Inú búburú, ogun òṣì, máa bókun ẹ títì.
Tí a bá kó ẹni tó ju ni lọ, ṣé yóò fi òpin ó yẹ ká yàgò fún un?
Ọpọlọ lè tá a bá gbé sílẹ̀ báyìí kò ní fọ́ ni.
Kí ló ṣe?
Mo ṣe white rice. Kò sẹ́rún lé mọ́, kò dẹ̀ sẹ́ja náà. So ẹyin kan tó kù ni mo boil tí mo fi sórí.
Kí ni ìwọ ṣe?
Mo ṣe poundo yam, ẹ̀fọ́ rírò pẹ̀lú ẹja tútù.
Kíyàwó mi ní millions kí n kàn ní just ₦50,000. Ó máa ló wọ̀nyí.
Men that do things without being told, they draw the most wages. I don't expect you to complain.
Mi ní owó ẹ̀ for anything. Ó bí mo máa sọ fún mi pé ẹ nígbà tá a jọ jìyà kan nígbà tí mo gbé kólé lórí àbá.
Ikú kù bí òjò, oró òdẹ̀ lójó, eléyìí ṣàgídí ṣá.
See condom and romance therapy. My prayer for national peace.
I could have more than 20 million in my account. Màá yá kó owó mi, màá lọ ra lé, èmi àtàwọn ọmọ mi, àá kó lọ bẹ̀ tó ra kúkú mọ̀ pé ego yín àti pride yín kò lè jẹ́ kẹ́ kó wa bá wa. Ẹ ṣé o.
Alábòsí ni. Ọ̀tàrẹ́jọ kẹ́ńfò bùrọ̀ mi ṣẹ̀ sí.
Risk taker lèmi láti ilẹ̀, ọmọ mo ta tẹ́tẹ́ dàgbà. Pé mo fẹ́ gan mo risk ẹ ni.
Mo bá dé tó bá find out pé ìṣáná tán, mo lọ fowó mi ra ìṣáná láti dáná fún
Oúnjẹ tí ẹ ti fẹ́ fọ̀, but mo á notice pé detergent tán. Ọṣẹ ìfọṣọ tuntun bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n ń ta ọṣẹ ìfọṣọ. Àwọn ló máa fún mi mà.
Eégún ni mo fi ọwọ́ mi. Ó wá fún ní ọmọ láti.
Àgémọ̀ ẹ̀rẹ́ o, kùkùté ò ní fọ́ mi lépo lẹ́ẹ̀mejì láyé.
Máa tí ojú ẹ̀ hàn máa bọ̀, máa tí ẹ̀ lákàlàkà. Ológìní ẹ̀ tó lóun fẹ́ ṣàlùwàlà lẹ́ìkùlé ẹkùnrin, ó fẹ́ fara kàṣà. Yéè wá tẹ́.
Ó ń dún màhúrú màhúrú. Ó ń dún màhúrú màhúrú. Ó fojú járó kò lè rẹ́ṣọ́. Nínú òkùnkùn ló ti ń bú ramúramù mọ́ni. Ẹ jẹ́ ká kíyè sára, ìfúnra lógun àgbà.
Ìfúnra, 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 ìfúnra.
Àní ìfúnra lógun àgbà.
Ìfúnra, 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 ìfúnra.
Huh? Come on. So you deceived me. You've been lying to me all this while. Tí mo dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Oh, ẹ̀yin méjèèjì ń fi mí ṣe Romeo and Juliet, right? Ẹ̀ ń lò mí. You felt you used me. Well, guess what? I'm the one who used you. Get down. Get down the fucking news! Get down! Nǹkan tí mo need rẹ̀, òun ló wà lọ́wọ́ mi.
Boss, respect.
Boss.
Ó ń dún màhúrú màhúrú. Ó ń dún màhúrú màhúrú. Ó fojú járó kò lè rẹ́ṣọ́. Nínú òkùnkùn ló ti ń bú ramúramù mọ́ni. Ẹ jẹ́ ká kíyè sára, ìfúnra lógun àgbà.
Ìfúnra, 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 ìfúnra.
Àní ìfúnra lógun àgbà.
Ìfúnra, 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 ìfúnra.
Bónílé ò fúnra, olè ní oko lọ. Àní bónílé ò fúnra, olè, olè, olè ní oko lọ. Àyà ta ló ń bẹ nínú ẹ̀kú? Ta ló ń bẹ nínú ẹ̀kú? Ta ló ń gbé inú òkùnkùn táfà sí mọ́lẹ̀? Yéèrà nànú òru ni lójú, ó ta kókó. Ta ló ń bẹ nínú ẹ̀kú?
Jẹjẹ. Mo ní tó dẹrù jẹjẹ tó ń já mọ́ láyà. Níyé. Ta ló ń bẹ nínú? Ta ló ń bẹ nínú? Nínú ẹ̀kú. Ta ló ń bẹ nínú ẹ̀kú? Ta ló ń bẹ nínú? Ta ló ń bẹ nínú? Ta ló ń bẹ nínú? Nínú ẹ̀kú tí ń já mọ́ láyà. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjèèjì fírímì
Ọ̀rẹ́ mi gbà mí, ọ̀rẹ́ mi gbà mí, mo ti dáràn, mo ti rógo, tèmi ti bá mi.
Cool down, cool down, kí ló dé? Ìwọ jókòó náà.
Jíbọ́lá ni.
Kí ló ṣe?
Jíbọ́lá ti dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Jíbọ́lá ti pe eku, ó ti dájẹ́, ó ti pẹjẹ́, ó ti dájẹ́, ó ti wá pọ̀rọ̀ gidi bàbá, ó ti gbé wá ká mi mọ́lẹ̀, mo ti dáràn. Ìjà oníjà ni o, ọkọ àtìyàwó ló ń jà. Báàbúrò mi ṣe kí ọkọ mọ́lẹ̀ nìyẹn, wọ́n ròyìn bó ṣe lù, ẹ̀jẹ̀ bò báyìí ni, bóyá ó máa kú ni, bóyá ó máa yè báyìí mi ò mọ̀. Wọ́n ti ròyìn pé bọ̀bọ́ yẹn ti dákú. Bí wọ́n ti gbé lọ sí hospital. Gbà tí mo wá gbọ́ pé ọ̀dọ̀ yín by station ẹ ni wọ́n kó gbogbo ọ̀rọ̀ yẹn wá ni mo ṣe ni wọ́n á bá ẹ.
Ibi báyìí?
Bẹ́ẹ̀ ni, gbà mí.
Mi ò tí ì gbọ́ nípa any case tó jọ mọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. But tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, jẹ́ kí n ṣe findings mi. Jẹ́ kí n pe one of my officer. Jẹ́ n pe Rita.
Yeah, it's okay. No problem, no problem. I'll check you, I'll check you, I'll check you. Okay. All right, I'll call you back, I'll call you back.
Èmo bọ̀bọ̀, ah, ah, you are looking nice o.
Ah, you know.
Ṣo ti rí ìyàwó ẹ̀?
No, no, not yet, not yet. Where is she?
Mo máa ń sọ fún ẹ, má jẹ́ ń gbádùn ọkùnrin lóbìnrin ń gbà fún.
Okay, okay.
Eh, she's in her room. Go and check her up.
Okay, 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 I'll do that. All right.
Ọ̀rẹ́ mi.
Ah, ó wà mí pẹ̀lú wàhálà jàre.
Ẹ dẹ̀ kú tọ́jú wa.
Àwa ni ìtọ́jú ni, ìtọ́jú ni. Kọ́ kí mi, kọ́ yín mi.
Kéèyàn 65 kó sì tún rí bẹ́ẹ̀. Iṣẹ́ lè ṣe.
Big mommy, daddy.
My baby.
Good to see you. Ojú yín ṣáà ń dán lójoojúmọ́. Daddy, mommy ńkọ́?
Ah, ó wà nísàlẹ̀ náà.
Okay, I'm on my way out. Big mommy.
That's all right.
Nice. Daddy. Mwah. Okay, take care.
Yeah, take care, yeah?
How are you, I was just asking after you.
Beautiful. How you doing?
Oh, ask after him. Èmi ni mo sọ fún ẹ pé wà nísàlẹ̀.
Big mommy.
Àgbà glory glory mi ń bí.
Ìwọ tí entertain ara rẹ.
It's the time I have to do that.
Big mommy, mo béèrè ẹ now. Because I need to run along.
I have to follow you.
Má tẹ̀lé mi, gbọ́dọ̀ tẹ̀lé mi.
Yeah. I'm always the prim and proper one, you know. Tenny, yeah, how you doing? Can you remember Frank?
Frank.
The head boy. Ah!
He's still my very good friend, you know.
Oh, good friend. I'm on you know. It was all over you because you've remained the same gorgeous, pretty Tenny as always.
Teniola Phillips. And you're still the same Adedamola Hot.
I get that always, you know.
I know.
But come to think about it, jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa. Sórí ọ̀rọ̀ ìfẹ́ èmi àti ẹ, why are you taking it so long, like forever?
Damola, truth is, you're a very, very good man. You are almost every woman's dream. But you and I are not just a thing. We can't work.
We can't work?
At all. And we shouldn't force things.
Force things?
Yes, Things.
really, Tenny? O tiẹ̀ ro tàwọn òbí wa, the empire they've built over time.
How long la máa máa ro tàwọn òbí wa? It's about you and I. Èmi ò mọ̀ pé tìyá lèèyàn máa rò ní ọ̀rọ̀ ọjọ́ iwájú èèyàn. I don't know.
Don't get me wrong, Tenny. See, a ti ń bá kíní bọ̀ láti kékeré. We've been fantastic friends since when we were young. I'm thinking we can build something together.
Damola.
Yes.
I have someone else I'm in love with, and he loves me too. I'm not ready to trade that relationship or his love for anything. We can stay as friends.
Oh.
Very good friends at that. Ọ̀rẹ́ ẹ̀ ṣáà náà ni mí from time, so.
Really?
Àbí, we've been friends all the way now. Gbogbo ìgbà tó fi máa ń lé Bóníkẹ́ káàkiri ní school, èmi mo máa bẹ̀ lọ deliver letter.
Really?
SS2B.
Really, Tenny?
Mo rántí náà. Ó tiẹ̀ sọ pé cheers.
Cheers, cheers. I think I know what to do.
Bímbọ́, tí n bá sọ̀rọ̀ fún ẹ, máa ní kó tẹ̀lé mi. Ǹjẹ́ o mọ̀ pé Bitcoin tí mo trade last is bringing out a lot of money?
O serious?
In fact, wàá rò pé mo ṣẹ́ṣọ́ ni.
A ò dẹ̀ ní ṣe business yẹn, ó dẹ̀ dùn mí.
Kí ni ká ṣe?
Yes, ẹ̀yin girls.
My baby.
So, kí ló ti gbogbo ojú yín dábàá ìbò ló dà? Ah, ẹ jẹ́ ń tẹ̀lé yín, girl náà lèmi náà.
No, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa tẹ̀lé yín lọ.
Come keep company, daddy.
Grumbling for the past 32 years, grumbling all and
Kò yé mi o. So, but Tinú, mo tiẹ̀ tí ní máa bá ẹ sọ̀rọ̀, ó dẹ̀ dá tí gbogbo yín péjú báyìí. Ẹ kì í bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀ ni. Ìwọ Tinú, ìwọ ló dà pé o wà mature tó wà calmer jù láàrin wọn. Don't you talk to her? I mean, báwo ni o ṣe máa rí ojú ńlẹ̀ tí o máa máa wá ìrojú kiri?
Bímbọ́, not now.
What do you mean by that? Ẹ̀yin lẹ́yìn indulge ẹ̀. You are the one indulging her.
Mommy, really?
Yes, really.
It's okay, it's okay.
What?
It's okay.
Ṣẹ̀ṣẹ̀ rí mummy, a máa ń bá sọ̀rọ̀. But ṣẹ́rí bẹ́ẹ̀ tó ṣe ti wá complain fún wa báyìí. A máa bá sọ̀rọ̀ tó yẹ pé ẹ̀yin gan ẹ máa rí changes there.
Tó bá wù yín kẹ́ bá mi nù.
Bye, ma. All right, mama.
Ẹ ní Quebec mi ni. Love you, dear. Enjoy yourself. Ẹ bá mi ra pizza bọ̀. Deji, Báwo ló ṣe máa ń ṣe nǹkan báyìí nítorí Ọlọ́run?
Bímbọ́.
Why do you do things like this? You just chose to embarrass me in front of those girls. Why you like this? Ṣebí tí o bá dàgbà èèyàn máa ń yógun jà ni. Kí ló máa ń ṣe gan? When we talk, ó yẹ ká máa fi ẹnu kan bọ́mọ wí ni. When I say something, you are saying another. Does it make any sense?
Okay, can you calm down? You know you are hypertensive, for God's sake.
That's all I ever get to hear.
It's all right. It's all right. I think this is what you need. Lórí àwọn méjèèjì, mo fún ẹ ní power of attorney. Take a decision on them. You have my blessing, seriously. Whatever you do, I follow suit.
If you only adhere to that, because you've told me that several times.
Ó dà, orí ọ̀nà ìwáyé mọ́. I don't like you when you become so, I don't want it. Ṣé o bínú mọ́?
So kí ló sọ pa Bitcoin yẹn jọjọ?
Ah, owó ti jàrá bá.
Sọ̀rọ̀ jọ.
Ó ń dún màwúrú màwúrú. Ó fojú járó kò lè rẹ́ṣọ́. Nínú òkùnkùn ló ti ń bú ramúramù mọ́ni. Ẹ jẹ́ ká kíyè sára, ìfúnra lókun àgbà.
Ìfúnra, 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 ìfúnra.
Àní ìfúnra lókun àgbà.
Ìfúnra, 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 ìfúnra.
Mo nílé òfúnra, olè ní oko lọ. Àní bónílé òfúnra, olè, olè, olè ní oko lọ. Àyà ta ló ń bẹ nínú ẹ̀kú? Ta ló ń bẹ nínú ẹ̀kú? Ta ló ń gbé inú òkùnkùn táfà sí mọ́lẹ̀? Òru ni lójú, ó ta kókó. Ta ló ń bẹ nínú ẹ̀kú tó dẹ̀rù jẹjẹ? Mo ní tó dẹ̀rù jẹjẹ, tó ń já mọ́ láyà. Níyé. Ta ló ń bẹ nínú? Ta ló ń bẹ nínú? Nínú ẹ̀kú. Ta ló ń bẹ nínú
You guys don't have this particular drink. You can try to get it.
Alex!
It's a lie.
Good to see you. Are you for real?
Man, look at you. You've even changed. It's your SU thing.
Wow. Wait, wait, wait. You guys are still together?
Alex.
Wow.
Is this you?
No, now. Good.
Ṣé o rántí last time tí mo wá yẹn lórí Facebook?
Oh, yeah, mo rántí, mo rántí. But mo reply now.
Oh, so late, so late. Don't tell me that.
Má bínú, má bínú.
So ìwọ ṣì ń ná Facebook ẹ yẹn?
Ah, what happened?
Ẹ dáadáa.
Kí ló ṣe dé?
Ah, you guys have not changed. One person is still missing. This your troublesome. Annie. Yeah, Anike, Anike. Speaking of. Wow.
Alex.
Man, you've not changed though. This your wahala, everything and all that.
My baby is ever pretty and
Mind him, Joe.
But troublesome.
Come, come, what happened to you? Where did you buy fine from? Hey, this man.
You know I've always been fine now.
No, this one is too much.
Upgrade, ó ti upgrade. Ó ti parọ́ ìwọ tó jẹ́ pé gbogbo òrùngbẹ ó pa báyìí.
Everything is now full.
You know say I fine now, Everly. Come on.
Stop that. Look at it
You guys have not changed.
Mo ti fi káàdì yín sí o, current or savings?
Sorry, current. Ah, wow.
Alex.
I'm surprised though, girls yìí, wow. Just let me have it.
Alex, Alex.
Wow. Hey, I'm very surprised.
iPhone 12 àbí 11 Pro Max?
This is 12.
This girl. But you know what?
Yeah.
Máa wà níta, so tí bá ṣe tán, you know, we should talk more. Ó yẹ ká lè hang out gan náà now.
Really?
Màmá ètò ẹ tẹ̀lé wọn.
How far? How you dey now? Omo, you no even believe wetin I see just now. See, get some babes wey I don deal with for a long time. I just see them again. Omo, these girls, I no even know. They don bad. They even carry white Venza come o. Ah oh, I dey give you better gist. No dey talk about your own. That your package, no worry now. No worry, e dey. Ah ah, we go fix am, no worry. In fact, mo ti fẹ́ convince àwọn girls ká jọ lọ chill out níbi kan, ká kàn ṣayé, ká jayé from there, but màá kàn wá move ẹ, máa lọ, ó yẹ. Ah! Oya now, no worry, yeah, no worry. We go talk now. Oya now. Ẹ má bínú pé ladies. Ah, ẹ̀yin ọmọ yẹn dùn ṣá. Ah, ah. How far now? Jẹ́ ká lọ hang out now. Kí n gbé yín jayé, ká ṣayé, you know, lounging, hotel, chilling and all that. Jẹ́ ká lọ now.
Ṣé o gba ìlà máa jẹ́ mbẹ́?
Mo lè dọ̀lẹ̀ no mọ̀ mi. You don see now. Ah ah, no worry.
Real life o, as in.
Ayé gidi, ẹja tútù máa like yẹn. E dey now, no worry. They dey there.
I'll drive tẹ̀lé ẹ lẹ́yìn.
All right, yes, wahala. Yeah now.
No problem. Better. Jẹ́ kó wà, jẹ́ kó òun wà, jẹ́ kó òun wà.
Wow.
A máa máa rá lọ lọ́nà ni.
Let's go.
Àti Tinú, àti Tinú.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ìtẹ̀sọ́ wálẹ̀ kan yẹn. Àwọn guys kan tó fi mask bójú. Wọ́n ti gbé wọn lọ.
Ẹ ṣèbí tẹ́lẹ̀ ìdájọ́ wọlé ń sìn.
Mo fẹ́ pariwo bọ̀, ẹ̀rù ń bà mí, mi mọ́ bí mo ṣe máa pariwo.
Farabalẹ̀ kó sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ yín tẹjọ́ wọlé kan yẹn. Àwọn guys kan wọ́n fi kan bójú báyìí, wọ́n ti gbé wọn lọ.
Níbo? Ẹ dúró.
Kò yé mi, kò yé mi.
Lọ síbo? Níbo láti gbé?
Mọ́tò wọn gan ṣe wọn ta, wọ́n ti gbé wọn lọ, wọ́n ti gbé wọn lọ. Bẹ́ẹ̀ ni wọ́n fi mask bójú wọn lọ.
Keep quiet! Sorry, sorry for what? Sorry ní kíni? Eh? Hey, listen to me. Listen to me. Listen. Shh, shh, shh. Tó bá try anything funny, èmi ẹ ló fi ṣeré. You heard me?
Mommy! My mommy! Oh, yeah! God help me, God. God, God, God. Oh, Mary.
I just want make you take am easy on that babe. You understand? The thing I want follow you talk be that.
Make I take am easy.
Yeah.
I swear. Tí kò bá yẹ pé pàdé mi ni ẹ wá sá. Ó mà ti ń láyà gan. No, no, no. See the nonsense wey you dey follow me talk. Kí ló ṣe é now? No, kí ló kún ẹ bí mo ṣe ń treat wọn? Eh? You tell me make I take am easy with them. 50 million lásán yìí. Ṣebí na make I just no collect the money, make everybody disburse the money go away. Ó lè sọ fún mi pé kí n soft tone ẹ̀. O jẹ́ hospitality manager wọn ni. You no understand? Ó yá, wá máa gbọ́ mi o. For this place, anytime tó wá fẹ́ jáde, màá wà on guard, eyes open, survey. O ò gbọ́dọ̀ rìn jìnnà o. Tí wọn náà bá fẹ́ jáde, wá sọ fún mi, màá wà on guard. Ṣó ti yé ẹ? No loopholes. Àṣeré. 50 million. 50 million. Ó ti yé ẹ. Pàdé mi. Àdínà. Ó ti yé ẹ.
Ohun tẹ́ ẹ rí kọ́ ni mo rí. Ìlú gángan lọ̀rọ̀ ayé yìí jẹ́. Ó kọjú sẹ́nìkan, ó kẹ́yìn sọ́mọ ẹlòmíràn. Mo lóhun tẹ́ ẹ rí kọ́ ni mo rí o. Ẹ fi mí sílẹ̀.
Kọ́dà oyin fún ibi tá a ti ń ṣe meeting àwọn security náà ti ń bọ̀. Bó wọn ṣe jẹ́ àǹtí tẹ́ni pé ó dídí èèyàn láì jí bọ́ọ̀sì gbé. Kán jí bọ́ọ̀sì gbé lọ́nà travel gan, wọ́n sì máa locate wọn. Wọ́n tọ́jú palliative àwọn èèyàn locate ẹ̀. Odidi ọmọ èèyàn. Èmi náà wà wò pé ẹ wọ́n wá ní kán jẹ́ mi gangan tí ò pé ẹ sá.
What are you doing here?
Ẹ tó mo ní kí wọ́n fún yín lábọ̀ pé àwọn ará àdúgbò tán jẹ́ security, tá jẹ́ security ẹ̀rẹ́gbẹ́ ara wa náà, wọ́n bá wa kẹ́dùn, wọ́n wá ní kí wọ́n béèrè pé kí ni phone number wọn. Ní mo sì wá wò pé òótọ́ mà ní, mo wá fẹ́ sáré wá béèrè phone number ká lè pè wọ́n ní sá.
Phone number ló wá gbà. Meeting olórí burúkú, ta ló mú ẹ lọ meeting? Meeting olórí burúkú wo ló lọ? Phone number, ó jẹ́ phone number. Ṣé jọjọ àwa tí wọ́n kidnap ẹ̀gbọ́n mi, ṣé ó fi ìgbà wa la máa ní nọ́mbà àwọn tó kidnap ẹ̀gbọ́n mi lọ́wọ́ àbí àdé ní ti àti ní pé wọ́n àbí? Ṣó yí pé o daft, o ò ní sense?
Ẹ má bínú, èmi ò mọ. Èmi síbẹ̀ mọ̀ wọ́n ní pé ká lọ gbà wọ́n ni.
Ṣé àmọ́ ṣó ṣí èrè ni?
Ibo lọmọ mi wà? Ibo lọmọ mi wà? Ibo lọmọ mi wà?
Mom, can you just take it easy?
Where is Teniola?
She's going to be fine, Mom.
Where is Teniola? Where is my baby?
Mom, calm down, Mom. She will be fine, Mom.
Ẹ ti máa wo, wọ́n sọ fún mi pé àwọn fẹ́ jọ ọ̀fadà kan tó lọ ni.
Ọ̀fadà?
Ó lè jẹ́ kúrò àtẹ̀kọ́ náà fún wọn jẹ́ mi tó wọn báyìí.
Ṣẹ́rí, nǹkan tí fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ jẹ́ ká take it easy. Ẹ mọ̀, àwọn people yìí wọ́n tí pé wọ́n ti ṣe anything. Then dad ti jáde. We all miss her. We know that we are definitely going to get her back, Mom. But I just want you to calm down. Your health is very important. Tenny is going to be fine wherever she is. I promise you, Mom.
Fọkàn yín balẹ̀. Mom, can you just calm down?
Mommy, calm down.
Be fine.
Calm down. Ẹ jọ sí ẹ lo Google Map fún ẹ mọ ọ̀nà bí tán gbà ní.
Òkèlè ò ní kú ore o.
Irọ́, mo fẹ́ béèrè bóyá wọ́n on time road.
Google Map. Bó ṣe wà, bó ṣe dààmú wa, Ọlọ́run á bá mi dààmú ẹ.
Èmi kọ́ mo kidnap o. Ẹ pẹ̀lẹ́.
Google Map. Kidnap. Google Map. How?
Èmi sì fi Google Map máa locate wọn.
Ó ń dún màhúrú màhúrú. Ó ń dún màhúrú màhúrú.
Yes, hello. Ìyá olówó. Hey, hey, listen attentively. Now, mo fún ẹ ní 48 hours láti arrange ₦50 million fún mi. Tó bá mọ̀ pé o ṣì fẹ́ rí daughter ẹ alive and in one piece. Now will you shut the fuck up? Bó ṣe ń sọ̀rọ̀. Now listen, tó bá try in any way láti involve police or any other mediocre gang, ṣé mo kọ́ tó máa ṣẹlẹ̀? Màá bá yín butcher ọmọ yín, màá dissect ẹ system by system, intestine and liver and kidney. Màá refrigerate ẹ, màá dẹ̀ deliver ẹ ní doorstep yín. You get me? Hey! 48 hours. I'll send you the time, location. Exactly. Follow my instruction and we are good. Have a nice day.
Ọ̀rẹ́, kí la máa ṣe sí gbogbo wàhálà ilẹ̀ báyìí?
Wàhálà tá a ti tara bọ̀ already. À ń bá wàhálà sùn, à ń bá wàhálà jí ni.
Bóyá ká sọ fáṣàfà. Ó lè bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí.
Àṣàfà tó mẹ́nu bà yẹn gan ti wá advice wa pé private detectives la need and they have to handle it covertly. Kì í ṣe nǹkan tó máa ṣe tí anybody máa mọ̀.
Kó má ṣọmọ mi léṣe, ọ̀rẹ́ mi. Ṣọ́tà ó ti yọ̀ mí báyìí, ọ̀rẹ́ mi? Ọ̀tá ti padà yọ̀ mí, odidi ọmọ.
Ní ó take it easy. Take it easy. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Ẹ ó jẹ́ rọra kó ní sùúrù. Kọ́lọ́run ṣàánú ni. Kọ́lọ́run ṣàánú torí wọ́n lè ṣe lè máa léèyàn mú káàkiri kó lè pé bí ọmọ gan ò sí lọ́wọ́ wọn àbí.
Nǹkan gbọ́dọ̀ ṣọmọ mi!
Nǹkan ò ní ṣe ní Má ṣe báyìí, ó bára jẹ́ jù.
Nǹkan gbọ́dọ̀ ṣọmọ mi! Nǹkan gbọ́dọ̀ ṣọmọ mi!
Kò sí nǹkan tó máa ṣọmọ rárá rárá rárá, kò sí nǹkan tó máa ṣe.
Mo ní kó ṣọmọ mi.
Nǹkan ò ní ṣe, má bàrà jẹ́ jù.
Kò sí nǹkan tó máa ṣe. It's okay, it's okay. Nǹkan kan ò ní ṣe.
Gbogbo ẹ̀ ló máa níyànjú.
Get up, get up, get up. Nǹkan kan ò ní ṣe.
Pẹ̀lẹ́.
Nǹkan kan ò ní ṣe.
Bàrà jẹ́ jù, má bàrà jẹ́ jù.
Àbí? Gbogbo ẹ̀ ló máa níyànjú.
Kí ni mo mọ̀ tọ́mọ mi jẹ báyìí? Kí ni mo mọ̀ tọ́mọ mi ti jẹ báyìí? Ṣé wọ́n fọmọ mi ló jẹ? Ọmọ onílé ọlọ́nà.
Ó dẹ̀ pé wọ́n máa ń fún wọn lóúnjẹ. Bọ̀dá aláṣọ búlù tó mú jọ yẹn, gbogbo ibi tó máa ń ti ń dáná ló fi hàn án ní tẹlifíṣàn.
Ẹ kán lè lókun nù.
Kí la máa ṣe sí gbogbo ọ̀rọ̀ ilẹ̀ báyìí?
Kí lè tẹ máa ń like máa disgrace mi ní public báyìí? Ẹ dẹ̀ lanu kó tó ìsọkúsọ dẹ̀ jábọ́ lẹ́nu yẹn pọ̀ dà. Ẹ fọ́ fún ẹ gbé mu ẹ fira gbogbo ara pàápàá. Ẹ kí ló dé tẹ máa ń like máa disgrace mi ní public?
Ẹ calm down, ẹ calm down.
No, but seriously, this is so annoying.
Ẹ calm down.
Ẹgbẹ́nu sọ̀hún jáde, bàbá yín sọ̀rọ̀ òpònú ẹni mọ́ ọ́n. Ewúrú question dìdìrín wo nìyẹn pé kí la máa ṣe báyìí sìn? Ẹ ti ń dùn yín gbàdé kó etí sápò gbàdọ̀ sọ pé 50 million lọ nídìí mẹ́. Ẹ tún wá béèrè ìbéèrè dìdìrín tí ó yẹ kó béèrè ọmọ ìkéré kọ́ ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín béèrè kẹfẹ́ ẹ̀kọ́lé ọ̀ṣọ́ lẹ́nu.
Ẹ calm down, ẹ calm down.
No, nǹkan tó wà lẹ́yìn kan ó ń káyọ̀ lára nígbà yẹn tí èèyàn kan tó wá sọ̀rọ̀ òpònú.
Ẹ mo mọ̀.
It's really annoying now.
Ó ti dá.
Àwọn ọmọ yìí sọ̀rọ̀ ọ̀dẹ̀.
Ẹ calm down.
Ẹ ilé ń jóná, bọ̀dà ńlá gọ́tà.
Ẹ calm down, ẹ calm down.
Tó bá tún kú mọ́, mo lè sọ bàtà fún ẹ tó nǹkan jí ẹ. Pẹ̀lẹ́ jàre àbúrò, pẹ̀lẹ́ ṣáà rọra, ó mọ condition ẹ o.
Ẹ máa calm down.
Ó mọ pé ó ní IBP o.
Baby,
It's all right.
Take it easy.
It's good. Every
50 million yẹn. Bóyá ká tètè wá báyìí.
Ẹ yẹn ò ń ṣe issue. You just calm down. Your health matters now.
50 million no.
It's no problem. It's no problem. Ká kàn ṣe bó ṣe ní ká ṣe náà ni.
Let's look for the money and get my daughter back.
It's okay.
Let my daughter come back home.
It's okay. It's okay.
I need my daughter home.
Ó máa wálé.
Wá.
I think, pardon me, it's not really about the 50 million or no 50 million. I heard that at some point, they do get away with the captives and also even the money at some point.
That's true.
Ó yẹ kí wọ́n tún máa sọ yẹn ń bí báyìí. Ah ah.
Ẹni bí ni làjọ abẹ́ lójọ. Bẹ́ẹ̀ bàbá náà sọ̀rọ̀ òpònú sí ẹ̀kọ́ ọmọ náà ti tẹ̀lé lẹ́yìn.
Uh-huh, but I heard it's true. Like, oh, ìgbà míì, even after the money, they kill the captive. Like,
It's all right. Ó ti tó. It's okay. It's okay. It's okay. It's okay.
Ikú bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀.
Ipa, everything's gonna be all right. No, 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 no.
Bẹ́ẹ̀ni ẹ sọ́hún jáde. Kò gbẹ́dùn dìdìrì sọ́hún. Tí ẹ ti dé bọ́tà bọ́tà kúrò báyìí. Bọ́tà kúrò báyìí.
It's okay.
Ọmọ kábílà rẹ̀ dànù ẹ sọ̀rọ̀ àrẹ sọ̀rọ̀ rẹ̀ yín sọ̀kúsọ náà.
Wọ́n ṣáájú in the wrong way. It's all right.
Ó dẹ̀ ní sùúrù.
Tó bá pàwọ́ ní fáwọn ọmọ ṣọmọ fún wọn bí ọ̀dẹ̀.
It's okay. It's okay. It's okay. Eh, it's okay.
Ó ṣara gbígbẹ òṣì mọ́ tó ti rí.
Ó máa wọlé láyà àtàlàáfíà.
Ó wá wálé, kò ní sábúrú kankan.
Kò ní sábúrú.
Ìlú gángan lọ̀rọ̀ ayé yìí jẹ́, ó kọjú sẹ́nìkan.
Mommy, you're back.
Mo ti dé jàre.
Ojú yín mà tún kọ́rẹ́ lọ́wọ́.
Jọ̀wọ́, ṣé ògbé tó wà nílẹ̀ kò tó kó ojú yàn kọ́rẹ́ lọ́wọ́?
Ẹ jọ̀ọ́, kí ni any news nípa títẹ́ ní báyìí?
Inú la ṣe wà yóò inú ẹ̀ la wà yìí tó ń bọ́ lọ́wọ́ nù tiẹ̀ ti sùn.
That's serious. That's serious. So wọ́n sì ń demand fún ransom yẹn náà till now?
Ẹ ò ṣe fẹ́ gbọ́.
A fẹ́ gbọ́.
Ẹjọ́, kí ni ìṣòro ẹ̀ gangan náà tó ṣẹnu pẹlẹbẹ? Ká má ti lè sọ̀rọ̀ nílé wa àti sáré hàn yàn. Kí ló dé tó máa ń sáré wà defensive náà?
Mo hàn yín.
Ẹ ò hàn mi. Ah, ṣe fẹ́ gbọ́? A fẹ́ gbọ́. Kí ni ìtumọ̀ yẹn?
À ń gbọ́ náà.
Ṣebí wọ́n gbádùn ẹ̀sán jáde tí wọ́n farabalẹ̀ wá jẹ́ kí n sọ̀rọ̀ ni. Ara ń kọ mi o. Gbogbo tó wà lẹ́yìn tó kára máa kọ mi, like I'm very edgy and touchy. Don't touch me, jọ fẹ́ kí n sọ̀rọ̀ jọ. Ó ti sọ̀rọ̀ jù ní. Kí ló fọ́ tọ́ mi fún? Ẹ ó sọ̀rọ̀ ẹ di wà láyà ẹ̀. Kí ló fọ́ tọ́ mi fún? Kí ni mo ti sọ tó fọ́ tọ́ mi? Kí má sọ̀rọ̀. Kí má sọ̀rọ̀ nulẹ̀.
Sorry, ma. Ẹ má bínú ma.
Ìgbé orí kan tó rọ̀ǹgì nípa ìyá o, ó kó àwọn ọmọ jọ o, ẹ̀yin ọmọ mi fẹ́ sọ nǹkan báyìí o, ẹ má ṣe báyìí o, àti gbọ́, ṣùgbọ́n irọ́ ni, irọ́ ni, ẹ máa hàn mí ni, ẹ wò, ẹ wò, fẹ́ fi sùúrù sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n nísìnyí ẹ ti tọ́ mi sùúrù, kí kúkú sọ bó ṣe ń jó mi lọ́wọ́lọ́wọ́ báyìí sí ni. Tá bá rẹ̀ tó rìn ní gbèrègbèrè, tá bá rẹ̀ tó rìn ní helter skelter, tó aimless wandering nínú yín, tí wọ́n bá gbé, wọ́n gbé fún ẹlẹ́dàá ẹ̀ ní, torí mi ní tẹ̀ta, ẹ má rò pé níyàwó kan gbà yìí o, tó máa jáde, tó máa wọ́ ọmọ kan kiri, ẹ má rò bẹ́ẹ̀. Ìjọ tó lọ́nà tẹ́ni tó gbé òun rèé sìn, òun gbọ́ wàhálà ìlànà kákàkiri ń sìn, ṣé kò sówó ni? Ẹ dandan mi lóhùn, ṣé ẹ má rò pé owó kó wa mi bàkọ́ mi ní pẹ̀yàn, mi ní jáde, mi lára àyà.
Wọ́n gbé, wọ́n rìn, tẹ fi gbogbo ẹ̀ fa 360. Mummy, we're not kids now. Àwa not kids now. Ẹ̀ dẹ̀ sọ yẹn, ó dẹ̀ gùn lọ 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 lọ, ó di ní 360 náà, ẹ̀ dẹ̀ fà wá báyìí.
Jọ̀ọ́ má bínú, tẹ́ni tó gbé yẹn ìkókó ni, tẹ́ni tó gbé yẹn kid ni àbí? Ṣé bliss ni tẹ́ni tó gbé? Gbogbo tó fi ń tóbi jù yàn lọ láyé tẹ́ni fi tóbi jù ẹ lọ, ó níwájú jù lọ, lẹ́yìn jù ẹ lọ, ó kí yín tó fi ń tóbi jù yàn lọ, òun gangan ni kò yẹ kó easy láti gbé. Ṣé wọ́n á kàn wọ́n á sún ẹ sí mú ni, inú nylon bag ló máa jù ẹ sí. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó máa rí o sóò mọ̀ kọ́ mọ́ o mọ̀ pọ́ ọmọ mi ní ẹ́ ní mi lè sọ̀rọ̀ tó ń gbómi lẹ́nu, tó ń gbómi lẹ́nu ṣàkàṣàkàṣàkàṣàkàṣàkà bí ìmọ̀ bí tí mo tiẹ̀ ti rí ẹ, ibi tí mo ti rí ẹ kò yé mi rárá ni, because mi lè tó yìí kí n bí ẹ̀yìn mosquito jọ. Báwo ni? Definitely wọ́n pààrọ̀ yín lọ hospital ni, it's very obvious. Right now it's obvious. Ní ayé ìgbà títí wa tí àwọn òbí bá pe ọmọ jókòó, ẹ o bí o yes ma ni, ṣùgbọ́n ẹ̀yin àti ṣe mistake àti rán yín lọ sí school kó tiẹ̀ lé kí mo máa ń rojọ́ fún ẹ tó bá gbénu yín, ẹ tó bá rìnrìn kùnrin nínú yín, Ọlọ́run kò ṣe mọ lára ẹ̀ tó máa kún sun.
Mom, be calming down.
Ṣe rìhásà ẹ̀kún tẹ́ni sílẹ̀ aṣọ títí yín náà ẹ̀rìn ní wèrè kọ́ gbé yín.
Ìlú gángan lọ̀rọ̀ ayé yìí jẹ́, ó kọjú sẹ́nìkan, ó kẹ́yìn sọ́mọ ẹlòmíràn.
Please help me. Please help me. Don't hurt me. Just call my mom and dad. They'll give me anything you want. Please don't hurt me. Please don't hurt me. Please. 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 My name is Daniela Phillips. I'm the only daughter of my mom. Please help me. Don't hurt me. Please.
Ọmọ mummy.
Oh my God.
Ọmọ mummy.
Be calm. Be calm!
Mommy! Oh my God!
And listen attentively. Mo máa pe mọ́mí ẹ̀. Wàá dẹ̀ sọ fún wọn pé kó fún mi ní gbogbo nǹkan tí mo bá fẹ́. Otherwise, you and I will plan your funeral. And wọn ò gbọ́dọ̀ involve police. Say it, she can hear you.
Oh, mommy, mommy, please just give them whatever they want. Mommy, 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 please give them whatever they want. They want to kill me. Ìyá Tani, please give them whatever they want. Don't call the police. Mommy, please. Mommy.
Now you listen to me, sweet mother. She said you should not involve the police.
Mommy. Oh, my mommy, mommy.
Are you for real?
Yes! Bẹ́ẹ̀ ni mo sọ, ìwọ ni. Because mo gbé loud and clear nígbà tó ń sọ fún èèyàn lórí fóònù wípé àwọn ladies mẹ́rin kan wà ní fẹ́ńsà, kíní kan kíní kan ṣe gbá kan, consignment kan ṣe kíní kan, gbogbo ẹ̀ ni mo gbọ́.
I was just talking to my friend.
Your friends, my foot. Who are your friends? Àwọn ọ̀rẹ́ òṣìwò níwọ̀ tó jẹ́ wípé bó ṣe ń sọ fún wọn pé ẹ wọ́n máa deliver kán bá worry, àwa gbé Venza white, ìwọ gbé ẹ Lexus blue wèrè kan. Ṣé ìwọ ó rò pé mi gbọ́? Ó rò pé mi gbọ́ pé mo kàn tó ń sọ torí pé àwa wà nulẹ̀. Wò ó, etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, èèyàn tó dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ náà rèé.
No, but seriously.
Wo, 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 má sọ nǹkan kan. Ǹjẹ́ o mọ̀ pé jẹ́jẹ́ wa la wà ń jọ yẹn tó force wa lọ jẹ oúnjẹ òṣì? Oúnjẹ tó force wa lọ jẹ ló di pọ́n di ọmọ gbé àárí ọmọ mọ́ báyìí.
Wo, kò force wa lọ jẹun kankan. Ó fi oògùn mú wa ní. Dandandandan.
Can you wait? Hold on, guys. Wait, hold on. Atinuke, tó o bá tiẹ̀ believe me, how about you?
Àtàyè máa pretend fọ̀rọ̀ lẹ̀. Àjẹ́ pé náà ni mo kú lè ní. Táwọn ọkọ̀ ìgbà lọ́wọ́ pọ̀ mi. Wo, Tinú, bí mo ṣe rí bọ̀bọ̀ yìí lọ́jọ́ yẹn, bí mo ṣe rí ní ọjọ́ yẹn, mo wo súra ẹ̀ báyìí. Mo wò pé bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí, yahoo yahoo.
Yahoo yahoo kìnnà bí yahoo plus. Àwọn wèrè tí mò ń gùn mọ́, ó yẹ bá wọ̀ ẹ̀rọ jáde.
Ọmọ ọlọ́mọ síta.
I am just, wait, I don't believe this. Are you guys really saying this? Èmi?
Ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Mọ́mì, òun ni. Alex ni. Ah, ẹ wo, boy yẹn, Ìjẹ̀bú á sọ pé ojú èèyàn ó túbú ní malẹ̀. Ṣebí jẹ́jẹ́ wa la jáde ń tiwa. Ta lọ sí supermarket, ibẹ̀ ni boy yìí ti rí wa o. Bó ṣe rán tó mọ́ wa lọ́jọ́ tá à ń wí nìyẹn o, mọ́mì. Bó ṣe ń pe àwọn ọ̀rẹ́ yìí, ah, òun wà pẹ̀lú àwọn sexy girls, àwọn kinní kan gẹ̀, ojúwe mọ́tò tá a gbé, ojúwe aṣọ tá a wọ̀, bá ṣe wà sí. Ẹ wo, ọwọ́ bàbá yẹn ò mọ̀, ẹ jẹ́ ká mú dáadáa, òun ni.
Ẹ wo, mọ́mì, kò dẹ̀ ń ṣe pé a fẹ́ jáde ń jọ yẹn o. Oríṣiríṣi scope ni bọ̀bọ́ yìí lò tó fi mú wa jáde. Mo ti mọ̀ pé ó ní nǹkan kan lọ́kàn, òun ló kidnap ẹ̀.
Kéèké ti fura sí o.
Ó wọ́ wa, ó make sure pé òun wọ́ wa lọ sí
Lounge, àbí ó ṣàgbé wa lọ jẹun.
Ayé mi, nǹkan tá a máa ṣe ni pé better ká lọ pọ̀ ọlọ́pàá.
Ó better.
Ọlọ́pàá.
Bímbọ́, calm down. Ṣó fẹ́ kó pọ̀ ọmọ ìdánù ni? Yeah, they said to us we need not to involve police. Yes. I'm on top of this. Jẹ́ kí mi handle it manly possible. Please, calm down.
Kí ni mo máa wá ṣe báyìí? Kí ni mo máa ṣe?
Daddy, ẹ wò ṣe bí boy yẹn tí mò ń sọ sà. Tèmi wojú ẹ̀, ó jọ yahoo plus o.
Oh, no, can we do it this way? Fẹ́mi details bọ̀bọ̀ yìí. Látòkè kanlẹ̀, ibi tó ń rìn sí, bó ṣe ń jẹ, bó ṣe ń mu.
Kódà.
I can't, just calm down. I don't like this. I don't like this kind of atmosphere. You get yourself worked up again. Eh?
Tell me, why would I not get myself worked up?
Let's do it this way.
My daughter is
Hello? It's okay.
Sorry, ma.
Oye, ẹ wo, ẹ ṣe mí favour yìí, fẹ́mi gbogbo details ẹ, bó ṣe ibi tó ń jẹ sí, nǹkan tó ń jẹ, tó ń mu, gbogbo
Àti ibi tó ti gbé wa lọ club lọ́jọ́ yẹn tá a ti ṣe fàájì, everything.
Ìwọ fẹ́mi ìwọ fẹ́mi nìyẹn, then I'll handle it. Mo fọlọ́run bá bẹ̀, don't get yourself worked up, yeah? It's alright, ẹ ṣé o, ẹ ṣé, ní fi rẹ̀ sàn fúnra wa o.
Yes, sir.
It's alright, it's alright.
Sorry. Mo feel like pé wọ́n ṣe díẹ̀ sẹ́yìn ta díẹ̀ yẹn, ara màmá ní ẹ́ àbí?
Yes.
Sorry about that. Èmi náà fi bẹ́ẹ̀. So mo wò bóyá kí n kàn tiẹ̀ tọ́wọ́ ẹ lẹ̀ kí n free ọwọ́ ẹ díẹ̀ síwájú àbí kí ló feel?
Thank you.
Àbá ọmọ bóyá ń ṣe thank you. Bóyá ń ṣe thank you gan, inú mi dùn ni o.
Thank you.
Ah, ìwọ gan thank you.
Thank you.
Ah, àpárá díẹ̀ díẹ̀ àbí? Eh, pẹ̀lẹ́. Àbí kí n bẹ fi rọ́ọ̀bù ọ ni?
Thank you.
Ah, àgbà yìí. Ẹ má bínú, kò ṣe pé bóyá mo tún dé ẹ o gẹ́ ẹ bọ̀ for safety náà ni o ṣáà mọ̀ ẹ jí yẹn. Ah, ó yá wèrè gan o. Tó bá máa débi tó bá yẹ pé mo lọ ṣe wọ́nranwọ̀nran, ẹ̀mí mi sàárà ni kí n lè má lọ fẹ̀mí mi lẹ̀. Kò ṣe pé mi lè fẹ̀mí mi lẹ̀ fún ẹ náà o, àbó mọ̀ àgbà yìí.
Thank you. Thank you. I'm sorry, but I want to ask you a question. Why are you being so nice to me? Mo rò pé wọ́n máa sọ pé àwọn ajínigbé àti àwọn ẹ̀yin gbọ́mọ, no, àwọn gbọ́mọgbọ́mọ, wọ́n ní ẹ máa ń burú, ẹ máa ń pààyàn. You're very brutal people. Why are you being so nice to me? Ṣé fẹ́ kẹ́mi kẹ́ tó pa mí ni?
Ṣé wọ́n ti jí ẹ gbé rí tẹ́lẹ̀ ni àbí kí ló tó ń sọ bí àbọ̀ ti jíyàn kan gbé rí ní kíá ẹ̀?
No, I watch it in movies.
Ah, eré ọmọdé nìyẹn. Make believe náà máa ń ṣe, wọ́n máa ń jẹ́ kó dàbí pé orí lójú àwọn èèyàn. Ẹ ò get ẹ, bóyá wọ́n ń pààyàn, bóyá wọ́n pààyàn, èmi ò mọ̀, èmi ò pààyàn rí o.
Okay. Okay.
Ẹ̀hẹ́n, mi dẹ̀ lè pa ẹ́.
Okay.
Ẹ̀hẹ́n, rọra máa mi orí kórí ẹ̀ máa kàn lọ jábọ̀ pẹ̀lẹ́.
Okay.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Thank you. You remind me of someone. But it's fine.
Ẹ̀ bọ̀ ta lẹ́ni ẹ, báwo lẹ́ni ẹ ṣe jẹ́ sí ẹ? Kò tiẹ̀ try láti rántí, kò tiẹ̀ jẹ́ kí mi mọ̀, àbó fẹ́ sọ fún mi ni.
No, no. I just can't place it. It's fine. Thank you. Thank you so much. Thank you.
Ẹ jọ̀ọ́, who is it? Ah. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sá o.
Ẹ káàsán.
Àwa nìyẹn.
Ẹ jọ̀ọ́, ṣé ilé Tẹ́ni àti Dípò lélẹ̀?
Ẹ ilé wọn rèé, àmọ́ tálẹ̀ bèrè gangan nu wọn?
Àwọn méjì náà mo béèrè.
Àwọn méjèèjì sẹ́ẹ̀rì, ọ̀rọ̀ yín ti yé mi. Bẹ́ẹ̀ ṣé wò mí, ẹ má rò pé mo sa owó lásán o. Mo mọ iye owó tí mo ná kí tó join àwọn awo. Ẹ̀yin ẹ rò pé lè sàkámàjẹ fún mi. Mo gbọ́n gan, gbogbo ẹbọ tí mo gbé mo mọ̀ pé yóò pẹ́. Ẹ̀yin lẹ gbé tẹ́ni.
Ah.
Ẹ̀yin lẹ gbé tẹ́ni pápá àṣírí yín tú.
Ẹ ẹ ẹ ẹ kí n gbogbo ilé ẹ stop gbélé náà.
Kí ni? Ah, kémi ẹ rò pé kàlí wọlé bí ọmọ tẹ gbé dà.
Ah ah. No, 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 no. Fẹ́ wá rí wọn for something very important.
Tí bá fún yín ní bílọ̀ lójú, ẹ̀yin lẹ gbé ọmọ pamọ́, ẹ tún wá dọ́gbọ́n wá bí.
Ẹ ẹ ẹ ẹ ní sùúrù, mo understand nǹkan tó ń ṣẹlẹ̀ right now. Torí ẹ̀ ni mo ṣe wá, so ẹ ní sùúrù, explain some things.
Orí yín ò pé, èmi miss mo jọ díje lójú yín ni. Ah, sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ sì wà, ẹ lè lọ.
Ẹ ẹ ẹ ní sùúrù kọ́.
Àfi tẹ bá profile tẹ́ni.
Ẹ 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 come on.
Hey, mo ti mẹ́ni tó mú tẹ́ni o. Mo ti mẹ́ni tó mú tẹ́ni o. Mo sọ fún yín pé màá. Ẹ sá ẹ sá.
Okele. What's all this?
Yes sir, ẹni tó gbé tẹ́ni rèé.
Will you just shush? Tó wú pé kàtá ló ń ṣe. Jọ ìgbà wo ló di ẹni tó interrogate àwọn guest tó bá wá sínú ilé? What's your problem?
Ah, ẹ má bínú, mi mọ̀ pé special guest.
Alex, come.
Idiot.
Ah, èmi sì bá àwọn náà gbé àǹtí Tẹ́ni. Anybody tó bá wọ ibà máa lọ yín jẹ ni.
Fine. Longest time.
Ó ti pẹ́ lóòótọ́, but mo wá rí ẹni fún àwọn nǹkan tó wà very important.
Yeah, because èmi gan ti ń sọ pé mo fẹ́ try láti rí ẹ because mi understand àwọn nǹkan kan tí mò ń gbọ́ pẹ̀lú ẹ̀gbọ́n mi Tẹ́ni that centers about you, I don't get.
Torí ẹ̀ ni mo ṣe wá, because mo understand why tí àwọn girls yìí ṣe accuse me of that. But that's even by the side. Mo fẹ́ ask someone kan fún ẹ, bí a o máa lè understand me more better.
Just excuse me.
Ọ̀rọ̀ tèmi náà bá wọn sọ nìyẹn.
Are you mad? Are you crazy? Jọ́ torí Ọlọ́run, ṣé memory ẹ̀ ṣó format ni? Oh, mẹgbẹ́ mọ̀ mò ń sọ o fẹ́ inter. Are you crazy? Just get out from here. Idiot. Sorry, okay, mo ń gbọ́ nǹkan tó ń sọ.
Dípò, can we go inside?
I'm actually going out, so kò sí, we can have a conversation here, it's fine.
Okay. Àwọn nǹkan tí mo fẹ́ wá sọ fún ẹ, it's actually against the ethics of my job. But I will have to explain these things to you. I am actually a private detective. Forget gbogbo bí mo ṣe ń múra and all that, all these guys as a Yahoo boy and all that.
Hold on. Alex, you are a private detective?
Yes.
I'm just trying to place it though.
Let's just leave that aside. The most important thing ni pé ká wá Tẹ́ni, and I'll try my possible best to make sure pé a rí ó dẹ̀ padà wá sílé. So wọ́n ní kí n wá explain fún ẹ, just to know that I am with you guys.
Kò sí wàhálà. I just want you to know pé anything tó bá need ní kàwọ́ mi, any support tó máa jẹ́ ká lè rí ẹ̀gbọ́n mi, just call me, you have my number. And I appreciate you coming here, please.
I appreciate you for actually listening to me too.
Thank you. Thank you.
Bye.
Thank you. Thank you. Thank you. Thank you.
Ẹlẹ́ ṣùgbọ́n gbogbo nǹkan iná máa dópin jọ́ kan náà. Ó gẹ̀tara àwọn nǹkan tá a wá ṣe ilé ayé náà rè àbí òye ẹ̀?
Thank you.
Pẹ̀lẹ́. Ẹ̀ mọ́ wò pé bóyá bẹ́ẹ̀ yẹn ṣe wà ń bẹ̀ yẹn, ẹ̀yìn gan máa rú ẹ̀. Kọ́sí ojú kan ló ń wà. Àbí? Pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n ṣe lọ́nà tó tún máa gbà rú ẹ lọ́rùn díẹ̀ sí, àbí báwo? Ara àwọn nǹkan tọ́lọ́run rẹ̀ mí pé kémi máa ṣe náà rè. Bóyá kó ra gbórí sí bí kára tiẹ̀ tó ẹ díẹ̀. Pẹ̀lẹ́.
Are you okay? Are you fine?
Mo wà okay, mo wà okay, bàjẹ́ bàjẹ́. Mo wà okay.
Okay.
Mom.
62 Rafiu Adédèjì Close. Ó yẹ bá mi.
Mommy, wo jẹ́ kí mi gbé lọ.
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí, Dípò? Ṣé ojú fẹ́ kọ́kọ́ pa ọmọ mi dànù ni? Wọ́n ní pé kí n gbé wá. Bàbá yín kan náà ò lè lọ. Ó yá, ó yá, ó yá, já lọ. Bàbá yín ọ̀dọ̀ ọlọ́kadà yẹn ló máa gbé mi dé. Tó bá gbé mi dé ọ̀dọ̀ ọlọ́kadà yẹn, òun gan máa fàdúrà sí mi ni.
Mi ò kọ̀ wá gbé epo ọkàn mi ò kọ̀ gbà káwọn èké jẹ́ kí n gbé lọ mọ́ sí.
Ẹ kàn máa Àdírẹ́sì. Wo, kò jẹ́ kí n lọ, bàbá yín gan náà kò lè bá mi lọ, mo ti sọ fún ẹ, jẹ́ kí n lọ, kò sí kó tó máa ṣe mí. Ó ti bá ṣàfà plan, but tó ní pé kí nǹkan kan má tẹ̀lé wa. Tó bá lọ ṣe nǹkan kan fọ́mọ mi ńkọ́?
Ó better kí n tẹ̀lé yín mọ́ sí. Still, ẹ jẹ́ kí n tẹ̀lé yín kí n hide síbí kan. I can't just leave you to go there alone.
Bàbá ẹ̀ tó kó máa organize pẹ̀lú àṣàfà. Ṣé à ń lọ? Ẹ mo fẹ́ kí n lọ́mọ mi láyọ̀ àtàlàfíà.
Ẹ wà conscious, ọkọ mi ò trust àwọn people yẹn, wà conscious o.
Hello? Hello? Is anyone here? Is there anyone here? I know you're here. I can smell you. My man behind the mask. Hello? My man behind the mask. Why are you pushing me away? Oh. Don't do that. What have I done to you? Why you been hostile to me? I thought you were different from him. Ṣé bákan náà ni gbogbo yín ni? So, you can take advantage situation mi. You just took advantage of me. Talk to me. What have I done?
Leave me alone.
Oh.
If you dare touch me again, I kill you. Fool.
Okay. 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 Please help me. I want to wee. Please. I want to use the toilet. Please help me. Please. I want to wee. Please. Don't do this to me. Jọ̀ọ́ má jẹ́ n tọ̀ sára. Jọ̀ọ́. Please. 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 Jibola! Really? Ó kì í ṣèyàn! Èèyàn burúkú ni ẹ́! You are very wicked! You are evil, Jibola! My mom was right after all.
Keep quiet!
Ìwà burúkú ni ẹ́!
Are you mad?
You are very wicked!
Sọ̀rọ̀.
What will you even do?
I swear to God.
What will you do?
Wọ́n pè mí èmi ni mi ò ń ṣèyàn àbí wọ́n?
Anybody?
Ṣé wọ́n kọ́ lẹ́ranko látà lẹ́ranko nú èmi àti ẹ̀? Ẹni tó mọ̀ rí kí ìfẹ́. Ó lè respond, ó tiẹ̀, ó ṣe bí ẹni kò mọ̀ rí. So aṣẹ́wó ni ẹ́. Aṣẹ́wó ni ẹ́. Lẹ́ni kẹ́mi lọ.
Jibola, my mom was right about you. Ìyá Tẹ́ni was right about you. My mother was right about you.
Keep quiet. What are you saying?
Ó dẹ̀ kò fọ̀rọ̀ mummy ẹ lẹ́nu ọ̀rọ̀ tá à ń sọ yìí náà. Èèyàn dáadáa ni mummy ẹ. Yes! Ìwọ ẹranko èèyàn lásán lásán yìí.
You don't even know my mom. You don't even know what I went through for you.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ o. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ o. Ẹ ṣe sí ọ̀sí o. Ẹ ṣe sí ọ̀sí o.
How are you? How are you? Hello.
Ẹ sà, ẹ má bínú sà. Ṣábà supervisor sà.
Supervisor.
Rárá sà, manager sà.
Manager. Ah, ọ̀gá mi lè ń béèrè yẹn, ó ti lọlé.
Ṣé máa lọlé? Àwọn náà ní pé ká wá fúnṣẹ́.
Yes, in fact, iṣẹ́ là ń wá. Àwọn náà dẹ̀ tiẹ̀ promise wa pé tá a bá débi a máa ríṣẹ́. Èmi dẹ̀ lélẹ̀, wọ́n ní role supervisor ni mo máa rí mi. Torí mo kàwé jù òun lọ.
Tari?
Èmi ní sà.
Role what?
Supervisor.
O ò lè rí. O ò lè rí. Tí ara yẹn bá jẹ́ kó rí, aláàárọ̀ ọ̀la ò ní jẹ́ kó rí. Kódà tó bá tiẹ̀ gbé fún ẹ lálẹ́ yìí, tó bá dá ọ̀la, ikú ni.
Ọlọ́run ní jẹ́ ẹ wá 20 ọdún lé ní gbẹngbẹ lòkè òkè gbẹngbẹ, 30 ọdún lé ní gbẹngbẹ lòkè òkè gbẹngbẹ, ẹ má fún mi lépè o. Ṣé mo ṣẹ̀yìn tí tẹ́lẹ̀ ṣẹ̀ mọ́ mi?
Ẹ torí pé èmi ni supervisor ilé iṣẹ́ yìí.
Oh, ẹ má.
So o fẹ́ pàṣẹ lórí tèmi.
Ẹ má bínú sà, kò ń ṣe supervisor náà pè wá fún. Wọ́n kàn sọ pé mo ṣáà máa rí iṣẹ́ níbí.
Sórí ìwọ ti ríṣẹ́, o ti ríṣẹ́.
Èmi wá ń kọ́ sáà ìgbà tẹ́yìn jẹ́ supervisor tọ́dẹ̀ ní kémi wá ẹ̀ẹ́dẹ̀ ṣọ́ọ̀pù kan ṣe pẹ́ kówó jẹ.
Ẹ hello. Ah, Ìyálájé, ẹ ra mà, ẹ pẹ̀lẹ́ mà. Mo béèrè yín lọ́wọ́ daddy, wọ́n lẹ travel out.
Ẹ mẹ́ mo ṣẹ̀dé náà ni.
Ṣé wàá mú bọ̀?
Ṣe wá dáadáa?
Ẹ bá mi.
Àwọn bọ̀dá ẹ̀ mo rí. Ó dà pé ẹ̀ ń wáṣẹ́ ni o.
Ẹ ṣe ẹ̀yin náà wojú ọjọ́, ojú ọjọ́ ti dáàkì. Ṣé àsìkò tó máa wáṣẹ́ wá rè?
Àǹtí.
Àjọ ń wáṣẹ́ ni.
Orí tí wọ́n ti burú. Mo mọ̀ ṣẹ́rí àwọn náà.
It's okay, it's okay.
Okay.
It's okay. It's fine. Ṣẹ̀rí, ẹni téèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ó náà lẹ́ni kejì ẹni.
Ẹ.
I could be of help.
Ẹ lè ràn wá lọ́wọ́ mà. Orí bẹ́yẹn o. Ẹ ní ṣe orí burúkú. Ẹ ní rógun alátakò. Ẹ ní rógun alátakò. Ẹ sà, òòṣà tó o bá lè gbè mí ṣe bí mo ṣe bá mi.
Hello, ṣe tó gbọ́ tèmi?
Bẹ́ẹ̀ni sà.
Màá jẹ́ kó mọ̀ọ́rún níjà mi. Ah, ìwọ. O ti lórí. Kódà kọ́ kẹ́ sórí ọ̀gá ọkọ ni màá lọ bá sọ̀rọ̀, kò ṣe manager.
Ẹ sàn. Ẹ ṣe mà.
Yes, please make sure you put a call through to me.
Thank you.
It's for him.
Ṣé kájọ pè yín ni? Ẹ sà.
Torí irú èmi, wọ́n mọ̀ọ́rún níjà mi nígbà yìí.
Kí ló ń ṣe ẹ́ náà? Ó dẹ̀ stop ẹ̀ náà. Kí ló ṣe ẹ́ tó ń jẹun báyìí? Ṣé ìwọ nìkan ló wà ń bí ni? Ṣé bó rí àìmọye àwọn èèyàn tó ń jẹun bí? Ta lórí tó ṣe bí wọ́n ṣe ń ṣe yìí?
Ọmọ Akin, ọmọ Akin, wo èkó láìsè báyà o. Èmi ni mo kọ́, èmi dẹ̀ náà gbé wá fún, èmi dẹ̀ mo fẹ́ pè. Kò yẹn ń sìn, ó lè máa lọ́ mi fún wo. Èmi nìkan ni ìyá mi bí o. Torí ẹ̀ ni mo ṣe gbórí kí n lè bá jó lórí inú ìran wa. Tí o ti gbọ́, kó wà lórí ilé nìyẹn.
Ṣé wàá gbóúnjẹ kó tiẹ̀ bọ́ síbì kan bí kò máa jẹ́ ẹjọ́? Babe, má bínú jọ̀ọ́.
It's fine.
Ok, o máa sanwó ẹ̀.
Máa sọ̀nà.
Káàbọ̀ sí FDS Place, Abula for short. A ní àmàlà,
A ní àbùlà, a ní rice, a ní iyán lóríṣiríṣi, a ní ògúnfe, a dẹ̀ ní ẹja kíkà, a dẹ̀ ní ẹja àrà.
Ẹ dúró. Kí ni difference láàrin àmàlà àti àbùlà yẹn? What's the difference?
Okay, jẹ́ kí mi explain fún ẹ. Sórí nǹkan tó ń pè lábùlà, tó bá ti bu àmàlà sínú plate, tó wá fẹ́ fi ọbẹ̀ sí, tó wá bu ewédú, gbẹ̀gìrì sórí ẹ̀, ìyẹn làbùlà. Ṣùgbọ́n wọ́n ti bu papọ̀, wọ́n á fi stew sí, so àbùlà nìyẹn.
Ṣé special taste kan wà nínú
Ẹ dẹ̀ máa like ẹ̀ mà.
Ẹ bá mi bu àbùlà yẹn wá.
So kẹ́ wá fi ẹ kó ẹja get kó fi ẹ kó gbogbo ẹ̀ sẹ́tọ̀ ṣe to understand so.
Okay.
Thank you. Ẹ má pẹ́.
Mo dẹ̀ enjoy company ọkùnrin.
Are you serious?
Yeah. I like it. Nice place. Okay, but ṣé kò sí orúkọ míì tó ń pè ẹ́ ju ọmọ Akin lọ? Because I want to call you a special name.
Mo lórúkọ mi tí mò ń jẹ́ náà.
Tell me.
Okay. Jíbọ́lá ni màmá máa ń pè mí. Yeah, but àwọn tèmi ń gbòòrò náà máa ń pariwo ọmọ Akin, ọmọ Akin.
I like Jibola.
Thank you. Thank you. Orúkọ tí màmá máa like mi. Àwọn tèmi ń gbòòrò náà máa ń pariwo ọmọ Akin, ọmọ Akin, ọmọ Akin.
You know bad, but I just want to call you Jibola.
Okay. Thank you. Kí ló ń ṣe àwọn eléyìí?
Abúlá wa dà báyìí.
Ah, thank you.
Jibola.
Thank you so much. Mi mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Kò sí nǹkan tí fẹ́ sọ ju pé kí n kàn máa dúpẹ́ lọ́wọ́ ẹ. Ah, thank you, thank you for being there for me. Thank you. I really appreciate.
Jibola, kò yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi.
Hey.
You've also brought so much happiness into my life. I don't take that for granted. You mean the world to me, Jibola.
Thank you.
Thank you so much for loving me. I love you.
I love you more. Bó ṣe mọ̀ pé kọ̀ọ̀kan wà tí mò ń béèrè lọ́wọ́ ara mi tí mi tiẹ̀ tí rí answer ẹ̀.
Kí ni o, ẹ jẹ́ á gbọ́.
Okay. Kí ni reason tó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi? That's number one. Then kí ni nǹkan tó rí gangan tó kàn tiẹ̀ ṣe love mi kò tí ì yé mi. Pẹ̀lú ọmọ tó jẹ́, pẹ̀lú ilé tó ti jáde. Mo dẹ̀ mọ bó ṣe rí. So why me? Why? I wanna know.
Jibola, this is where a lot of people get it wrong.
Okay.
Family background kọ́ ló máa determine ẹni téèyàn bá máa fẹ́. Pé mo jẹ́ ọmọ olówó ò ní pé kí n má mọ ẹni tó wù mí, kí n má fẹ́ ẹni tó wù mí, kí n má bá àwọn èèyàn tó wù mí ṣe. It's my heart, it's my feelings for you.
My God.
Moreover, ìwọ náà ti, you've brought so much happiness into my life. Jibola wo, ṣorí, it is you I love and that's on final.
I love you.
I love you more.
I love the way you talk. I love everything about you. Come on. To God, I can't do without you.
Same here.
Ah, Rúga, o ṣe ìyá mi.
Yes, ma.
Ojú òní tí má tún pẹ́ tí wàá tún fi wá wò mí o.
Yes, ma.
Ṣò ti gbọ́.
Mommy, ẹ jọ̀ọ́.
Ah, ọmọ ọlọ́mọ yìí o, ọmọdé ìmọ̀ yìí wúrà o. Ah, ọmọ ni ẹ. Ṣó ṣe nígbà tí mo tiẹ̀ ti rí ẹ, mo ti láìkí ẹ, mo lè mọ̀ pé ọmọ tó máa sọjọ́ ni ẹ.
Ẹ ṣé ma, ẹ jọ̀ọ́ ẹ má bínú pé kéré. Mo fẹ́ fi yín níṣẹ́jú àwọn àlejò tó wà ń bẹ̀ yẹn ni.
Ah, má tún padà sẹ́yìn, kó fún mi lójú wọn gan wọn ò tó bẹ́ẹ̀. Ah, oúnjẹ ìyàwó àbúrò lélẹ́yìí, ó ṣe jàre.
Kí ni size bàtà yín wá?
Ṣé bàtà mi? Wo, mo máa ń wọ híìlì, mo dẹ̀ máa ń wọ pẹlẹbẹ 38.
Okay.
Àbíṣẹ́ àbúrò.
Ẹrú kí ẹrù pé mi náà fẹ́ fi lọ. Àbí kí n gbà nínú ètò wà lọ́wọ́ yìí?
Àlọ́ lójú tì. Ṣé o rí bó ṣe wà yìí? Kò kọjá àbáwí o. Anytime tó bá ti ṣe é, kò máa wá fẹjọ́ ẹ̀sùn mi. Anytime ló lè wá. Èèyàn ni wọ́, ìwọ kọjá àwọn tó kàn máa gbálẹ̀ òṣì máa fọṣọ fọṣọ fọṣọ, kò sí nǹkan kan.
Ẹ ṣé gan ni ma.
Ó ti yé ẹ, my dear, tó bá ṣàfihàn máa wá, tó bá jẹ́ bí Friday, irú owó tuntun báyìí dá.
Okay ma, okay ma, má tún máa wá rí yín.
Ọjọ́ Friday, owó tuntun yìí yóò ṣe pàtàkì torí owó ńlá la fi máa ń ṣe ń patí.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé ẹ?
Àwọn tó ń fọṣọ, àwọn tó ń fọṣọ, ẹ máa sọ̀rọ̀
Ìnira ni aṣẹ́wó òṣì, ṣé mo ti wá táṣìírí ni? Ó ṣe jàre ìyá mi.
Bọ́lá. Ó máa fine gan. I like you.
Mommy seems you like him so much.
Yes, I do. But aren't we missing something here? This is supposed to be the chair.
Mo mọ̀, a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Actually, ó fẹ́ communicate pẹ̀lú.
So, iṣẹ́ wo ni Jíbọ́lá wá ń ṣe báyìí o?
Ẹ ayé ń wáṣẹ́
wáṣẹ́ mà.
But no, but Mommy is currently working on a big project.
Yes.
Very big one.
Oh, really? No, don't worry. I like you. Kí lorúkọ ti ṣé brothers ní àbí?
Mommy, please, I need to make a call.
Okay.
Lara, jẹ́ ń pè é padà. Ah! Thank God. Mommy like Jibola. Ah, finally, my rest. My baby. Mommy, I know you like him.
Ẹ jẹ́ lọ dúdú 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 dúdú. Let me ask you. Ṣé pé òun ṣeré ni pé bọ̀bọ́ yẹn ẹni tó fẹ́ fẹ́ nìyẹn? You mean you actually want to get married to that thing downstairs?
Thing, how? Mommy, really? How?
Yes, really. I should be the one to tell you that. Really? Jọ̀ọ́, báwo ló ṣe máa ń ṣe bí ọmọ tí wọn ò fowó tọ́ báyìí, Tẹ́niọlá? Why are you so different from your brother? What is wrong with you? Don't you use your head? I mean, where did you pick that boy from? Tó fọwọ́ sọ fẹ́ mi, tó wá introduce ẹ̀ fẹ́ mi pé ẹni tí wọ́n fẹ́ fẹ́ nìyẹn, ọmọ ta ni, orúkọ kí lorúkọ ẹ̀, school wo ló lọ, ibo ló ti school, ṣé London ni, ṣé America ni, ṣé Canada ni? Tell me. And I'm sorry to disappoint you, Miss Phillips, you cannot marry that guy.
Mommy, I will marry him. I will marry him. Mommy, kí ló ṣe ná? Kí ló ṣe? Tell me what's wrong with him. Kí ló ṣe? Kí ló ṣe? How do you want him to be tí ò rí? Kí ló ṣe? Ẹ máa ma fẹ́ kí n fẹ́ ẹni tó bá wù yín. Am I a child? Am I a child? Ìyá Tẹ́ni, am I a child?
You don't tell me, ọmọdé ò ń dàgbà lójú ìyá ẹ̀. You are still a child as far as I'm concerned. And it is what I want that you will do. And you will do no such thing as wanting to settle down with that thing. Kò possible.
Ẹ wo daddy lẹ Gbogbo yẹn fún.
Kí lorúkọ ẹ̀?
Daddy lẹ máa ma bá sọ̀rọ̀ tán máa ma gbọ̀n. Ẹ lè bẹ́ mi ṣe yẹn. You cannot control me. I'm an adult.
Wo, o ò lè fẹ́. You have to look for people in the same class with you. Look at Debola. Kí ló dé? Wá ohun ọmọkùnrin gidi wá sínú ilé fún mi. Má máa mú àwọn riffraff wálé bá wá wá bá. Ọmọ ta ni? Who is he? Ta ni bàbá ẹ̀? Kí ló kà? Bó ló ti lọ sí school?
Mommy, why are you talking like you met daddy rich? Ah, ah, ẹ̀yin náà máa ń sọnù tán bá ní pé daddy ò ní nǹkan kan gbà tẹ̀mí tí wọ́n ẹ̀dẹ̀ fẹ́ wọn, ṣé wọ́n yàn fún yín ni? Ah, please, mommy, please.
Really? Really? Ó ti di kó máa bá mi sọ̀rọ̀ báyìí, Tẹ́ni. Your mother, your own mother. Tẹ́ni, you will not marry that boy.
Mommy, I will marry him.
You will not marry that boy.
Ẹ̀rù bóyá bẹ́ẹ̀ ṣe máa ń control daddy táwọn náà máa máa gbọ̀n bí ilẹ̀kẹ̀ dí ni. You will not control me. I will not let you do that to me. It's Jibola or nobody.
Eh?
Ah, máa fẹ́.
Wàá fẹ́.
Máa fẹ́.
Okay. Tí ọkùnrin bá tàtọ̀rìn, tí obìnrin bá tàtọ̀rìn, ìkan máa ń lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. We will see about that.
It's Jibola or nobody. Ìyá Tẹ́ni, Jibola or nobody. Kí ló dé náà?
So. Oh, okay, jẹ́ ká fọ̀rọ̀ mọ́ mi ẹlẹ́sìn. Oh, irú ìyàwó wo, irú obìnrin burúkú wo ló máa fi ọkọ ẹ lẹ̀ sí detention irú ibi tẹ̀mí wà yẹn tó jẹ́ pé tẹ̀mí yẹn lóbìnrin yẹn máa sọ fún mi pé òun ò ṣe mọ́ ẹranko obìnrin wo?
Broke up with me. Jibola, it was you who broke up with me. It was you who sent me the
Why are you lying?
Ah.
Èmi send message.
Jibola, you sent it to me.
Tẹ́ni. Ṣì ń sùn. Why you still sleeping? Ìwọ àti fóònù yìí ṣáá ni. Ó mà dàbí pé message kan wọlé lórí fóònù ẹ̀. Ọkọ ẹ̀.
Mommy, I don't understand what Jibola is saying. No. Mommy, kí ló sọ?
Bá a Wí fọ́mọ ẹni àgbọ́, bá a wí fọ́mọ ẹni àgbọ́, mo mà sọ ọ, mo sọ onẹ́nu mi ń rùn. I said this boy is not worth it for whatever. Look at it. Ó wá dé stage pé ọkùnrin sọ fún ẹ pé òun ò ṣe mọ́ fún ìwọ, ìwọ Tẹ́niọlá. Ah, mo ti sọ fún ẹ several times, Debola is a fine young man. He has a good job. He's from a good home. He has good pedigree. Òun rèé, look at the wẹ̀sí wẹ̀sí obìnrin bìnrin. I'm ashamed of you.
You can't do this to me. You can't do this to me. Jibola. Hey. Máa tún ẹ pè. Jibola, please no.
Ó ṣe ń yà mí lẹ́nu pé Jíbọ́lá lè treat ẹ bẹ́ẹ̀ yẹn. Like, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ jọ fà pọ̀ tó máa wá dé gbogbo level tó dé yìí?
Nǹkan tó ní mo ṣe o. I still don't understand. I still can't picture what I've done to him. Kò tiẹ̀ yé mi.
You don't understand the reason behind his actions. Ó dẹ̀ ń tẹ́wọ́, òun tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Ó yí ẹ̀. Mọ́mì sọ títí wọ́n pariwo tó tó tó. Ọ̀rọ̀ àgbà tó ń tẹ̀sọ́ pé tí ò bá ṣe lówùúrọ̀, ó máa ṣe ní ọjọ́ alẹ́. Òun ló ń ṣẹlẹ̀ yìí. I don't know what you're doing with those low lives.
Jọjọ jọjọ, má pè ní low life. Don't you call him a low life. See, Jíbọ́lá lè ti ṣe nǹkan tó ṣe o. But listen, èmi ni mò ń fẹ́ and I know he's a very, very good guy. Jibola is a great guy. Forget whatever he has done. He is a great guy. And please stop calling him a low life. He's not a low life. More so, I love him very, very much.
Love you náà. Love you ló máa máa tẹnu mọ́. Ṣé bóun ló ti jẹ́ ẹ̀sìn kọ́tà tó yìí? Ojú ẹ̀ dẹ̀ ti já.
You know what? If I were you, máa take chance yẹn pẹ̀lú Demola. Ah, kí ló ń forí ẹ̀rọ náà? This guy is handsome, ó ga, oníṣẹ́ gidi lọ́wọ́, ó tún lówó lọ́wọ́, ó tún wá ní family tó dáa. Ká wá parí ẹ̀ tán, ó nífẹ̀ẹ́. What else do you want?
Perfect.
What else do you want?
Ẹ jọ̀ọ́, ó ti tó, ẹ ṣé. Nǹkan tó wù mí kò wù ẹ́. Yes. Every man with his or her own decisions. Please, what I love is not what you love, and what I like is not what you like. Please, ẹ má fi mí ṣe family meeting.
Ó ti yí ẹ àti ẹ̀wà family.
Mọ́mí náà ti sọ títí wọlé dì.
Ẹ wo, jẹ́ kó follow ìfẹ́, ìfẹ́ matter.
Àníkẹ́, ṣó mọ̀ pé bó ṣe máa ń ṣe nìyí? Ṣó mọ̀ pé bó ṣe máa ń ṣe nìyí? Má dá sọ̀rọ̀ mi, ẹ fi mí lẹ̀. Ṣé bí mi mo gbéra mi wá síbí? Ẹ wo, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Èwo nu yín gan lórí relationship keep tẹ wá advice?
Oh, ó ga o.
Èmi ti sọ ti tèmi. Ìwọ náà dẹ̀ ti sọ tiẹ̀, gbogbo àlásọ àbí. Kò sí wàhálà. Àtàrò tó ti dínà ò jẹ́ nǹkan kan. Kí ló fẹ́ jẹ?
Àbí?
Ṣé wàá ní jẹun báyìí?
Ẹ fi mí lẹ̀, mi ò jẹun, kí ló ṣẹlẹ̀? Ah.
My darling Tẹ́ni, o ní láti jẹun. Ah, o gbọ́dọ̀ jẹun ni. Torí sórí ogun tó wà nílẹ̀ tá a ṣe ń jà lọ́wọ́ yìí. Ogun ìfẹ́ tó wà nílẹ̀ tá à ń jà lọ́wọ́ yìí. Ogun tó kéré gan ni. Sórí tí ogun awórókó bá dé, tí awórókó bá gbá ẹ mú lórí pé ò fẹ́ jẹun yìí.
Ìyẹn ni ò dáa.
My sister, gbogbo wa máa ma sáré ni. A máa ma sá helter skelter bí ọ̀rọ̀ olóyìnbó. Ṣebí ṣe la jókòó ń sìn tá à ń bá ẹ pàrọwà lórí ọ̀rọ̀ ìfẹ́ tó gbọ́. Ṣorí tí awórókó bá mú ẹ. My dear, má jẹ́ ká awórókó gbé ẹ jọ o. Mi ì lẹ́sẹ̀ eré o.
Ọlọ́run á bá wa kó sínú.
Àmín o.
Ó ṣe tán sí o káwọ́ gbéra, ó wá ń wò ó ń wọlẹ̀ ẹ́ ṣáà lọ máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ pé ẹni tó nà pé kò kú. Ah, ah. Kí ni tiẹ̀ nú ọ̀rọ̀ wọn? Téèyàn méjì bá ń jà, ọkọ àtìyàwó ń jà, tó bá lè làwọ́ wá dé fi wọ́n lẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí yọ ẹ̀ṣẹ́ ẹ́. Sorry for yourself. Tí ó bá ń ṣe pé àwọn people yẹn sọ pé àwọn ò ṣe wàhálà mọ́, ọ̀rẹ́ mi, lọ máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ o.
Torí àwọn people yìí, ibi tó fẹ́ gbé ọ̀rọ̀ yìí lọ tẹ́lẹ̀, ó le gan ni. Bọ̀ ó kàn dẹ̀ kan náà, wọ́n láwọn ti jáwọ́, ní àwọn ò fẹ́ ṣe wàhálà. Pé nígbà tó ọmọ àwọn ò ti kú, àmọ́ tó bá rí ẹ̀jẹ̀ tó bù tó bu ọmọkùnrin tá à ń wí yìí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́, o ṣé.
Má jẹ́ kí tí rẹ̀ tún ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ mọ́ o. Kó dẹ̀ jẹ́ kó rí ẹ pé tó bá fẹ́ máa ja ẹ̀ṣẹ́ lọ kọ́ kó lọ máa fi powó wálé fún ọ̀rẹ́ mi. Anyway, máa pe ọ́físà tó wà ní charge case ẹ so that wọ́n á release àwọn nǹkan ẹ̀ fún ẹ. Ọ̀rẹ́ mi, kó ọ̀rọ̀ ọmọ ìyá jàre.
Mi ò kú ríbi tì sí. Ọlọ́run gbọ́. Ọlá ìfẹ́ tí mo ní sí àti pé ẹ̀jẹ̀ tó dà wá pọ̀ ni. If not so, ó ti yẹ kí n jáwọ́ lọ́rọ̀ ẹ̀ tipẹ́. Wálé ti pọ̀ jù. Ìwọ nílé ni ìwọ nílọ́la bí ẹ̀kọ́ àpọ̀kọ̀jẹ́, ṣó fẹ́ pa mí ni? Ṣé mi ò máa try best mi lórí ẹ̀ ni? Àmọ́ bó ṣe wà yẹn, òun fún ara ẹ̀ gan, á gbúròó mi. Ó máa rí nǹkan tí máa fojú òun rí tá bá délé. Ó ṣé, mo dúpẹ́ o. Ajíbọ́lá.
Sister mi.
Mo ti sìn ẹ́ báyìí débi tẹ́rù ò ti ní báyìí. Mo ti gbìyànjú tó báyìí lórí ọ̀rọ̀ ẹ̀. O ò lè bá mi wọnú ilé mi mọ́ o. A lè jọ gbé. Ẹni tó bá wá sọ wípé mi wá ṣe tó níbi tí mo wá bá dé, kóun náà kò continue bẹ́ẹ̀. Torí wípé ọkọ mi ti sọ fún mi wípé kí n má jẹ́ kó bá wa gbé mọ́, kí ló dé ṣọ́ fi ṣí ẹ nì? Wàhálà ti pọ̀ jù. Ìwọ nílé ni ìwọ ní lọ́la bí ẹkún àpọ̀kọ̀jẹ. Wàhálà ò kì í sú ẹni. Kí ló dé, kí ló dé, kí ló dé? Ta ni mo ṣẹ̀ náà tí yóò ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún mi? Ọ̀rọ̀ tí ó kàn ẹ́ lápá, tí ó kàn ẹ́ lẹ́sẹ̀ báyìí lọ́ọ́ máa dá sí. Jẹ́jẹ́ lọ́kọ ìyàwó náà ìyàwó ẹ̀, ṣé wọ́n lọ́nà ni? Àbábúrú ẹ̀ ni? Ó wá jẹ́ pé ìjà oníjà báyìí ló máa múra kankan sí, ṣọ́ọ̀fì ṣí ẹ ni. Bọ̀bọ́ yẹn ti àṣekọ́ tó wá dùn mí, ó yẹ kó mú ìgò báyìí kó fi kọlà sí ẹ lójú ni, kó lè bá láǹlẹ́sìn ni. Ó kì í gbọ́rọ̀. Kí ló ṣí ẹ? Ṣọ́ọ̀fì wàhálà àti ìdààmú ṣí ẹ ni? Owó ọ̀nà ọmọlọ́mọ títí títí tó fi dákú. Sórí mo kàn bí ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wípé kò padà kú. Tó bá yẹ kí bọ̀bọ́ yẹn bá padà ṣe bẹ́ẹ̀, tó bá kú ni, báyìí náà ìwọ gan wàá ti mọ bí tí ara ẹ máa kù sí báyìí. Kí ló dé? Torí ìdí èyí, o ò lè bẹ́ mi gbé mọ́. O ò lè bẹ́ mi gbé. Ọmọ fìyẹn lẹ̀, ṣe bá ọmọ akin ṣáà ló ṣà ń pèrè. Ọmọ akin dẹ̀ ní ẹ kò dẹ̀ gbúdọ̀ ṣojo. So torí ìdí èyí, ìwọ náà o ti tójú bọ́.
Sister mi, mi ò ń ṣe ọmọ akin. Àwọn ará àdúgbò náà, àwọn tó wà ní street náà kàn máa ń pè mí bẹ́ẹ̀. Jíbọ́lá náà yìí lórúkọ mi. Ẹ get, sister mi, ẹ kò yẹ kẹ́ lè ṣe báyìí fún mi, mi ń lọ sẹ́wọ̀n náà. Detention nìkan náà fi mí sí, bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n. Gbogbo àwọn tó wà nínú ilé tí n bá bẹ̀rẹ̀ sí ní wọnú ilé tí mò ń sùn sìn, wọ́n máa sọ pé ẹlẹ́wọ̀n ni mí. Ẹ get, then why tọkọ yín ṣe máa sọ pé kí family yín máa wà nínú ilé mọ́, tẹ̀dẹ̀ máa gbọ́? Ṣé ọkọ yín rò párá ta ni mí ni?
Kò rántí ni. Nígbà táwọn ọlọ́pàá wá mú ẹ, tán kó handcuff báyìí sí ẹ lọ́wọ́, tán fi ẹ́ ṣẹ̀sín káàkiri àdúgbò, tó disgrace mi, wọ́n ọmọ akin, àbí? Ṣe bórúkọ tó jẹ́ nìyẹn?
Jíbọ́lá.
Ó dáa, Ajíbọ́lá, torí ìdí èyí, máa bẹ́ẹ̀ lọ kó ẹrù ẹ̀ wá ń sìn, kó wá pọ̀ sókè rajà kí ìwọ náà yọ ìmọ̀ aṣọ máa lọ gbalé.
Ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ
Àbẹ̀rọ̀ Ọlọ́run, ara mi sì bù máa ṣọ. Ọjọ́ dìde, tó bá lóun ṣèwà bọ̀bọ̀, mo rí ẹ ná, tó bá fẹ́ kẹ́rù ẹ, bójú ẹni bójú ọ̀la, kó wá rí mi. Àlọ́.
Ó kí ni gbogbo eléyìí báyìí náà ń sìn? Kí là ń fà lọ fàbọ̀ tó ti di mi, wọ́n ní kó má wọlé mọ́, ó lọ sẹ́wọ̀n. Ọlọ́run gangan nífẹ̀ẹ́ sóní nínú dídùn ọlọ́rẹ̀ náà, ó máa làjà, olùlàjà lọ́lọ́run máa ń pèrú wọn. Kí ni kankan má ní mí lára o? Mo tan fóònù tàbí tán. Oh. No. Kí ló? Oh. Sister, ah. Àbí mi kọ́ ló fẹ́ send ẹ̀ sí ní ò ṣe mọ́ báwo? Ẹ kí ni mo ṣáyé fẹ́ parẹ́ ni? Kí ni mo ṣe fẹ́lẹ̀ náà tó lóun ò ṣe mọ́? Má wọnú ilé, má jáde, má tọ̀, má sùn. Kí ni gbogbo àwọn nǹkan báyìí náà ń sìn? Ah. Níbo mo fẹ́ lọ ń sìn? Ẹ wo sister mi, ẹ sister mi.
Ọmọ. Ọmọ. Ẹ̀mí ò dáa rárá. Kò yẹ dá fún anybody, kò tiẹ̀ dá kí anybody lọ síbẹ̀. Ah, ah, experience yẹn bad.
Wọ́n ṣe ibi tó gbọ́dọ̀ máa rí yàn kan
Ọlọ́run, kò sẹ́yìn tì. Part of experience náà ni tó ti yẹ.
Experience burúkú ni o. Experience tó dáa o. Experience tí ò dáa rárá.
Ah, ọmọ.
As it is now, àti jáde sí, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe?
Kí la fẹ́ ṣe bí ti báwo? Eyes close, eyes Ìyá mi, ó ti mọ̀ à ń gbòòrò. Back to the street. Ojú mi ń ṣàì báyìí. Àwọn ò mọ̀. Ó ti yé ẹ. Ẹ̀ Ọlọ́run.
Wá jẹ́ ẹ̀ náà ni. Fúnra náà ni.
Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀.
Guy, how far now? Níbo ló wà? Ó ń bọ̀, ó ń bọ̀ ló ń sọ látẹ̀kan. Kí ló le tó lè máa yìí? 10 minutes again. Okay, mo ti gbọ́. Kò sí wàhálà.
Kí ló ṣe pàdé ẹ̀?
I don't understand. Ó kàn ń pariwo òun tí ń bọ̀, òun tí ń bọ̀, ló tún sọ pé kí n tún fún òun ní 10 minutes òun kóun tó fi débi.
10 minutes.
Yeah.
So o tiẹ̀ ṣọ́n pa pàdé ẹ̀, o dẹ̀ mú mi wá bíi pé ká máa flẹ́ńjọ lọ.
Ẹ kò ṣe pé mo ò sure náà. Kò sẹ́ni tó mọ̀ nǹkan tó lè máa ṣẹlẹ̀ náà, but torí ẹ̀ lèmi ò ṣe tí mọ̀ nǹkan kan pé àfi tó bá débi. Òun ni ó ti mú how many bottle sígá náà ló tún gbà tó tún fà yìí. Àmọ́ bá yìí fẹ́ sanwó, òun wò ó, òun ṣe bí ẹni pé owó kan wà lọ́wọ́ wa.
Ẹ no wahala na, a máa sort ẹ.
A máa sort ẹ̀, bó la ti fẹ́ sort ẹ̀, bó la ti fẹ́ rówó ta fẹ́ fi sort ẹ̀, ṣé owó wà lọ́wọ́ wa ni?
O ò tí ì ṣe sales boy rí ni? Àbí kò ṣe bartender fún one week? Pàdé mi, má worry, a máa sort ẹ. Ẹ ọ̀rọ̀ tó ń sọ ń gbà yẹn, update mi tán náà, kí ló ń sọ?
Oh, ẹhẹ́n, ẹ lórí yẹn, àwọn people yìí lówó gan-an. Kò ṣe pé wọ́n lówó díẹ̀, wọ́n lówó gan-an. Woman yẹn, owó tó ní òun ṣòwò kékeré.
Lónà, ta ló ní owó yẹn nínú wọn? Ṣé woman yẹn àbí man yẹn?
Àwọn méjèèjì náà ni, but màmá yẹn ló lówó ju man yẹn lọ, but àwọn méjèèjì náà lówó. Yeah, but babe tá à ń sọ̀rọ̀ nípa yìí, babe yẹn gangan ojú màmá yẹn ni. In fact, ojú báwo òun lẹ̀mí màmá yẹn.
Wọ́n close gan.
Oh, kò ń ṣe pọ́n close. Wọ́n love ọmọ yẹn bí wèrè.
So a máa wá, ó ti yẹ.
But nǹkan tó wà lórí tèmi tèmi kan wò ni bóyá ká kàn ṣàwọn bílẹ̀ bóyá bíi 10 million. You understand? Ká kàn fi yẹn, at least àfi yẹn get ara wa.
10 million fún kíni? Wo àti tanilẹ́jọ́ ń ṣe deal 10 million? Pàdí mi, máa gbọ́ mi. Tó bá fẹ́ jẹun, kó jẹun, kó jẹ balance diet, kó mọ̀ pé ó ti wà okay. Tó bá ń lọ sí toilet lásán, ìgbẹ́ tó fẹ́ yà crispy, tó nutritious ìgbẹ́, ṣó ti yẹ, wàá elevate, wàá lọ sí 100 million, wàá cash out, wàá wà okay. Kí ló ń ṣe?
100 kìíní, 100 million.
100 meter.
Ah, èmi ò ṣe o. Ah, wọ́n ṣe máa ṣe kíní kan 100 million tí mo mọ bí tá a ti ń bọ̀, Ọlọ́run má jẹ́ ká tún rí nǹkan burúkú. Tí ó bá yẹ pé torí pé mo kàn fẹ́ ṣó ọmọ yẹn pé kó kàn tẹ, kó mọ̀ pé òun ṣe bẹ́ẹ̀, àwọn á sọ pé mo fẹ́ ṣe, ṣé mo máa sọ pé mo fẹ́ ṣe nǹkan tó máa jọ 20 million gan ni?
Dúnà, ṣó mọ́ ni?
Ẹ́?
Ṣẹni mímọ̀ ló jẹ́ sí ẹni?
Ṣé mo sọ pé mo mọ̀ ni? Mi sọ̀rọ̀ pé mo mọ̀, nǹkan tí mo ń sọ ni pé 100 million pọ̀. Ah, pé mo ní reason tó fi jẹ́ 100 million yẹn. Ah, mi ṣe 100 million tó bá ti pa fẹ́ ṣe 20 million, 20 million ṣì wà òkè pẹ̀lú mi.
Mi ò lè máa bí ẹ ṣe deal 20 million sẹ́. Àwọn tí mò ń deal pẹ̀lú 20 million ń ṣe anything lójú wọn, kí ló ṣe ẹ̀? 20 million. Àwọn big boy, a ní ká ṣe deal yìí ká cash out. Ṣebí wọ́n ló sọ pé wọ́n ó late? Ìyá yẹn ó late àbí? Ó dẹ̀ fẹ́ràn ọmọ yẹn. A kò máa, a dẹ̀ máa, ó ti yẹ. Má jẹ́ ká drag ẹ jù. Ṣé ò ń gbọ́? Jẹ́ ká filẹ̀ ní 50 meter or no deal. 50M, that's it.
Ṣé
Ọ̀rẹ́, ara ẹ ò tí ì balẹ̀ náà, ṣó fẹ́ fi kọ́ báyé mi jẹ́? Mo ní mò ń bọ̀. Nǹkan tó ṣe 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 títí títí tó fi lọ síbi tó lọ, ó tún ti dé nìyẹn, kò tí kúrò lára ẹ̀. Dá mi lóhùn náà. Ṣé èmi tí mo sọ pé kẹ́ ẹ order for anything tó bá wọ̀nyí, ṣé mi mọ̀ nǹkan tí mo ń ṣe àbórí mi ò pé mi ìgbádùn mi gbọ́n? Dá mi lóhùn. Ta làwọn? Hello. Why you looking at me that way? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀, kí ló ṣẹlẹ̀ o? Kàn tí ẹ yọjú sí mi, ò tí ẹ ṣe bí ẹni pé ó mọ̀ mí. Ṣé mo ṣẹ̀ ni àbí nǹkan kan wà ńbẹ̀?
Ó ṣẹ̀ mí. Ṣé kí n máa tọ́ ẹ? Tí kì bá ṣe pé ìyá bá ẹ lára mu ni, Ọlọ́run ọba ń gbọ́. Ọwọ́ wọn bá ẹ gan bẹ́ẹ̀ o.
Àwọn fìyà jẹ gangan ni o. No, listen, ṣébi tó lọ ẹ náà ló ṣe ẹ báyìí?
Ẹ bọ̀.
Just 14 days.
Ìwọ náà ti sáré change láàrin ìjọ wo sí ìjọ wo, gbogbo nǹkan tó kó sọ́rùn, nǹkan tó wọ̀, báwo ló ṣe?
Òun wọ aṣọ, òun wọ aago, òun wọ bàtà bí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tọ́lọ́run bá lòun ti dé, ó ti dé náà nìyẹn. Kò sí ẹ̀dá alààyè kankan tó lè yẹ lọ́wọ́ wò. Ah, báwo lẹ̀yin ṣe wá ń wò mí báyìí, bros? Lẹ́ ń rọjú, lẹ́ ń rọjú, lẹ́ ń rọjú. Ọ̀rẹ́, ṣé bẹ́ẹ̀ máa ẹjọ́ dé ni? Ẹjọ́ dé ni. Ẹ̀hẹ́n. Ah, ah, mo ṣáà ń wo náà, bọ́n wò mí tó gbé kinní dání, ẹ má bínú jàre. Ṣé bẹ́ẹ̀ máa ń ranjú níbi tẹ̀tí wá ẹ náà nìyí? Wọ́n ń ranjú yẹn, ah, ẹ má bínú sá o, ẹ̀rù wọn ń bà mí. I mean, ìṣòro mú mi, mò ń fọ́. Ah, mo fọ́ gangan ni. Then, ìwọ gan fúnra ẹ, ó dàbí ẹni pé yàbá ẹ lára mu. Moreover, ọ̀rẹ́, ó máa ń ranjú tẹ́lẹ̀ ní gbogbo ẹ tí ẹ ti wá change ńsìn. Ah, ẹ pẹ̀lẹ́ jàre, but next time, sir, wọ́n ń wo lówó bẹ́ẹ̀ yẹn o. Ah, ẹni tó bá lówó, tọ́lọ́run bùkún, èèyàn máa ń gbà fún ni. Àwa gbà fẹ́ni tọ́lọ́run ṣe fún ni. Ọlọ́run ti dá wa dá, ó dóore mọ́ wa lára. Wọ́n ń wo lówó bẹ́ẹ̀ yẹn o. Back to you, ọ̀rẹ́. Nísìnyí tó dẹ̀ tí wá dé yìí, o ò ní lè gbé pẹ̀lú mi. Ó ní reason, ó ní reason. But má fọ̀, má tí fọ̀ náà, máa fún ẹ lówó. Ó ti yẹ, máa fún ẹ ní 150K. Máa make sure pé, you know, owó yẹn ó get tẹ̀lé ni. Bóyá ó máa rí bí room self-con 120K, then 30K yòókù kó fi ra foodstuff. At least kó fi máa gbé body, gbé body díẹ̀ díẹ̀, tọ́lọ́run fi máa dá wọn náà lóhùn. Ó yẹ. Ẹ pẹ̀lẹ́, bros. Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ ní rírú ẹ mọ́ o.
I'm coming. Ẹ máa gba géètì nígbà tó jẹ́ pé ṣé wàá fẹ́ já géètì ní báyìí? Mo ti ń dá yín lò, mo ní mo. Ẹjọ́ ta ló wà mẹ́ gan-an? Ah, torí I'm here. Ah, ẹ ó dà pé lẹ́ǹsì tí wọ́n lò ń bí báyìí kò wá òkè. Èmi ò mọ̀. Ẹ pẹ̀lẹ́. Ah, ah, ẹ gbà mí. Ah, ṣé bẹ́ẹ̀ tiẹ̀ dúró kí ní kẹ́ wọlé náà kó tó di pé wọlé?
Kí n ṣe máa dúró kẹ́ sọ pé kí n wọlé kí n tó wọlé síbí.
Ẹ nà ó.
Ṣé ẹ rí mi ni?
Mo rí yín o, ojú mi ò fọ́ o. Ìyẹn ẹ tẹ̀ bèrè ní kẹ́ dá mi lóhùn.
Bọ̀tẹ́ bá rí mi, ẹ̀ tún ní máa béèrè lọ́wọ́ mi pé ta ni mo béèrè, so ẹ mẹ́ni tí mo béèrè ń bí.
Èmi ò mọ, àfi kẹ́ ẹ sọ fúnra yín o, ẹni tẹ́ bá béèrè òun ní kẹ́ ẹ sọ.
Ó ti yé mi, Tẹ́ni ni mo béèrè.
Ẹ inú mi dùn, breaking news gangan nù. Sẹ́rí tẹ́ni tẹ́ sọ gangan ló kó bá yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, wọ́n ti fún wa ní breaking news, wọ́n ní kẹ́ ẹ má wọ̀ bímọ. Só ti yé yín, àwọn àti tẹ́ni tẹ́ ń wá bí gangan, tẹ́ wá wá bí gangan, àwọn náà ẹ jọ̀ọ́ ẹ wá máa lọ.
Tẹ́ni sọ fẹ́yìn pé mi gbọ́dọ̀ wọ bí wọn.
Bẹ́ẹ̀ ni.
So tí Tẹ́ni bá fẹ́ sọ fún mi pé kí n má wọ bí wọn, ẹ̀yin ló máa rán sí mi, right?
Ah, ó dà pé ẹ̀mọ́ position. Aṣọ tẹ́ wọ̀ wọ́n bí ló sì ń pọn yín lé. Mo rò para yín ò yá. Kí lásọ tẹ́ wọ̀ tó fi yàtọ̀ sí àpò àlùbọ́sà? Mo béèrè ẹ tí lọ sọ́dọ̀ àwọn máa ń la àmà 12, ẹ lọ kẹ lọ béèrè odidi, ẹ mọ béèrè àlùbọ́sà tán lé o, odidi àpò, ẹ mọ̀ pé kò yàtọ̀ sásọ tẹ́ wọ̀. Ah, ẹ wá débi, ẹ mọ̀ dé káàpọ̀ olórí burúkú káàkiri. Sẹ́yìn nìkan lẹ́kọ́ wá bí ni? Ẹ akágọ̀ nìyẹn o. Tẹ́ bá débi kókókó, ẹ kàn wọlé lọ, ẹ wọlé jáde. Kéèyàn fẹ́ wọ bọ́dà gan, wọ́n máa bribe, wọ́n máa bribe. Ẹ wá, ẹ kọjá nínú má nà yín o, Ọlọ́run bá gbọ́.
Ẹ máa nà mí.
Tí bá fún yín gbájú kan, memory card yín máa sọnù ni. Kẹ́tọ́ fi yàn jẹ́ security. Ẹ mọ̀ gbà tí mo ti ṣe freedom nù kíní ẹ Àmọ̀tẹ́kùn àbí kíní ni. Èmi lè bá pèsè mo ti mú nǹkan. Mo lè wọ bímọ. Ẹ máa dé káàpọ̀ lórí burúkú kiri. Àwọn tó wá bí gan, wọ́n sì máa fún wa lówó. Ẹ máa dé bí ẹ pocket. Tálíkà pocket. Bóyá Uber lẹ gbé wá bí gan àbí ra ìbàdà tí wọ́n fi ń pín yàn tán sọ yín sínú ẹ kíní pósí tán fi ń gbé káàkiri. Tọ́kàjà yín lẹ̀, èmi lẹ fẹ́ máa package fún. Àṣírí yín ti tú. Kí lẹ fẹ́ ṣe? Ah. Blackberry rè.
So ẹ rí rí.
Ṣé 10 lélẹ́yìí ni àbí bold five?
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ah! Mo gbé ayé yín ti ta dànù. Ẹ lọ sí àmọ́ pé 2021 la wà ní. Níbi táwọn èèyàn ti ń lo iPhone 12, BlackBerry. Ah! Ẹ yàtọ̀ sẹ́ni tó lo itel tí wọ́n rà 3,500.
Ṣé Tẹ́ni pa fóònù fún mi ni?
Wọ́n lè pa fóònù fún yín, ìgbésí ayé náà pa yẹn. Ẹ wá máa lọ.
Kí ló ṣe Tẹ́ni náà?
Tẹ́ni, tẹ́ ẹ bá rí Tẹ́ni, ẹ lo tẹ́bẹ̀dì. Tẹ́ ẹ bá kàn débi, ẹ wá ń pákéjì fáwa. Ṣé torí sanda olórí burúkú tẹ̀ wọ̀?
Sandal tó yẹ pé lára àwọn jíǹsì tẹ́ rà nọ́mbà yín fi mú kinní tán lọ ra sóòlù. Jésù kankan tó kúrò láyé, kí bàbá tó kúrò láyé, wọn lóru sandal yìí láti ìjọ tó ti lọ, wọn lo awọ ni. Ẹ wá ń lo jíǹsì fáwọn. Ẹ wo, àṣírí yín ti tú o. Ṣé só ti yé yín? Tẹ bá bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ o, tẹ bá wá ẹ máa wá o. Ah, ẹ dín ìgboro ayé, tẹ bá fuck, ẹ ti fuck up. Tẹ bá máa wá, àwọn ọmọ gbòòrò wọn máa fuck ẹ up. Gate man ti fuck yín up.
Ẹ jẹ́ ká gbà pé mo ti fuck up. Ẹ dẹ̀ ti fuck me up.
Yeah.
Ṣe ti get? Ẹ má wàá jẹ́ ká jọ ṣe bẹ́ẹ̀. Ṣé rí, tí n bá ti padà wá, mo máa fún yín lówó. Àbí tí n bá ti rí gan, tí n bá máa jáde nísìnyí, mo máa fún yín lówó.
Ok, kẹ́ tó lè gbé ráìsì kọjá bọ́dà, ẹ kọ́kọ́ sanwó náà, ẹ wá bọ́tà.
Ẹ wá, kí ló ń ṣe yín? Ṣé torí mò ń pọn yín lé, mo dẹ̀ sọ pé máa fún yín lówó, máa change ẹ̀ fún yín o.
Ṣé mi ẹ wá.
Tí n bá fún yín blue ẹ̀ ní ríran mọ́, ẹ wò bí n ṣe bí tí mo ti lè parí.
Wà látàlá sọ́mọ́ bílà làṣà àti bá gbà yín lò kankan máa fi yín wé ẹ̀sìn wa ni o. Sunday Igboho rèé o, ó kọlà o.
So who sent the message? Who?
Who sends the message? Huh? Come on! So you deceived me! You've been lying to me all this while? Tí mo dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀! Oh, ẹ̀yin méjèèjì ń fi mí ṣe Romeo and Juliet, right? Ẹ̀ ń lò mí. You felt you used me. Well, guess what? I'm the one who used you. Get down. Get down the fucking news! Get down! Well, nǹkan tí mo need rẹ̀, òun ló wà lọ́wọ́ mi. The next thing tó kù.
Oh! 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 Oh!
Sorry. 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 Are you okay? Can you just help? Sorry.
Nǹkan míì làbá máa sọ báyìí. But he's stable. He will be fine. He'll be fine.
Mummy, ẹ jẹ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Jíbọ́lá. Ìbọn yẹn, èmi máa ní target bọ̀bọ́ yẹn. Jíbọ́lá dé gbàbọ́n fún mi.
O ṣé bàbá mi, o ṣé ọkọ mi, jọ, ṣé kò sí nǹkan kan tó ṣe ẹ́? Ṣé kò ìbọn yẹn ò bá ẹ? Ṣé wọ́n ṣe nǹkan kan fún ẹ?
He'll be okay. Wọ́n kàn need rest. Kọ́ dẹ̀ máa agitate rárá rárá rárá. Kàn make sure pé wọ́n get enough rest.
Ẹ ṣé gan ni, doctor.
It's okay. He'll be fine.
Ó ń dún màhúrú màhúrú. Ó ń dún màhúrú màhúrú. Ó fojú járó kò lè rẹ́ṣọ́. Nínú òkùnkùn ló ti ń bó ramúramù mọ́ni.
Láti kékeré la ti ń bọ̀rẹ̀ wá bọ̀.
Interesting. So nísìnyí mo kàn fẹ́ get acquainted pẹ̀lú yín as ọkọ ọmọ mi. So I'll be needing your numbers.
Ọkọ first.
Okay. Jíbọ́lá.
Ẹ nọ́mbà tèmi mi ò pẹ́ ní láti gba nọ́mbà tèmi.
Ẹ wà ní tèmi.
Ah, no, no, no. O need ẹ sọ pé ọ̀rẹ́, you guys are close friends, àbí? Bẹ́ẹ̀ni, yeah.
No phone, ah, no, I don't need phone.
Exactly. Màá ṣàmọ ọ̀rẹ́ ọkọ ọmọ mi. Okay. Tádé àbí? That's it. So ilé nílé yín o. Wọ́n máa gúnyán fún yín, ẹ máa jẹun, ẹ máa wà okay.
Excuse me, ma. Èmi ò ń jẹyán mà.
Ah, that's no problem. Anything you want.
Ah, tí n bá rí àmàlà dúdú torí ọ̀nà fún mi tínrín gan.
Anything, ẹ má worry. Mo ń bọ̀. Fún mi ní few minutes.
All right, ma. All right. Má máa rànjú mọ́ mi mọ́ nǹkan tó bá ń bọ̀.
So,
Mọ́mí.
Tade.
Ma, nǹkan tó tiẹ̀ yẹ mi lẹ́nu bẹ́ẹ̀ mà, òun ni bẹ́ẹ̀ ṣe ní kí n yọjú sí i. Ṣé kò sí mà, owó bà mí lẹ́rù gangan ni.
Kí ló ń jẹ́ ẹ láyà, Tade? You are my girl's fiance's friend. Ọ̀rẹ́ ọkọ ọmọ mi ní ẹ̀, so mo lè fẹ́ get acquainted, kí n kàn mọ, kí n kàn try àti mọ ọkọ ọmọ mi through ẹ̀. Kò sẹ́ṣẹ̀ ń bẹ́, àbí?
Not at all, ma. Not at all.
Ṣé bàbá mi. I just want to ask you a few questions that I felt that mo fẹ́ ṣe àwọn personal investigation tèmi. How long have you known?
Ìyẹn lọ́rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ti ṣe díẹ̀ mà. Childhood friend mi ni. A dẹ̀ ti ń bọ̀rẹ́ wa bọ̀. Ọjọ́ ti pẹ́.
That's
We are very, very close.
That's good. Iṣẹ́ wo gan wá ni Jíbọ́lá ń ṣe?
Mọ́mí, bóyá ẹ ti gbàgbé ni mà. Tẹ́ ẹ bá rántí dáadáa mà, ní first time tá a máa wá sọ́dọ̀ yín yẹn, a sọ fún yín pé a ṣì jọ ń wáṣẹ́ ni.
What about you? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Mọ́mí, bóyá ẹ gbọ́ mi dáadáa ni mà. Mo sọ fún yín pé a ṣì jọ ń wáṣẹ́ ni. Yeah.
I was only trying to pull your legs anyway. I have a job for you.
And what's that, ma?
I'll be transferring ₦2 million to your account immediately.
₦2 million?
Whatever business you want to go do, you can go and do it.
But mommy, ẹ má bínú ma o, mo ò pààyàn fún yín. Kí ni mo ṣe tí mo fi deserve huge amount of money bẹ́ẹ̀? That's huge.
Àwọn ò tiẹ̀ ń pààyàn. Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tá a máa fi pààyàn.
But mummy, owó yẹn pọ̀. Kí gangan ni mo ṣe fún yín, àbí kí lẹ fẹ́ kí n bá yín ṣe? Kí lẹ fẹ́ kí n bá yín ṣe gangan gangan tí mi fẹ́ fún mi lówó yẹn? Owó yẹn pọ̀ ni. Ó pọ̀, ₦2 million ma.
You deserve more, my boy. As long as tó bá fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, nítorí pé ọmọ tó bá mọwọ́ wẹ̀, kí náà máa ń sọ o?
Ó máa bá gbà jẹun ma.
Very good. Now, I need all the details of Jibola. Nítorí pé bó ṣe ń wo Tẹ́níọlá yẹn, òun àti Jibola, they are two parallel lines that should never and must never meet.
Mummy, kẹ́dẹ̀ wa máa wò. Mo sọ fọ́rẹ́ mi, mo sọ fún, I told him. Ṣé rí tí n bá ń wò fa, màá máa ríran. Mo sọ fún un wípé ó ti ń gbé sàárà ẹ̀ kọjá mọ́ṣáláṣí. Yes, of course. Ẹ a máa ranjú, a máa ranjú báyìí ni. A máa ṣó lè ranjú tó mi ni? Kò lè ranjú tó mi náà. Yàtọ̀ sírùngbọ̀n tó ní mà, mo fine jù lọ. Tẹ́ ẹ bá tún wá fún mi lówó eléyìí, ẹ máa mọ̀ pọ́nmọ́ dá síbẹ̀. Mo ga 6'1" ní mi. Mummy, nǹkan tẹ́ ẹ fẹ́ máa ṣe fún yín. Tí mi bá ṣe, ẹ pa mí dànù. Mummy, consider it done.
Now calm down. You are going to leave everything to me. Ìgbésẹ̀ tí máa fẹ́ kó gbé, òun ló máa gbé. Èyí tí mo bá fẹ́ kó gbé, òun ò ní gbé. I want to handle it my way. My way, nobody's gonna get hurt. And it's gonna be a smooth operation. So, you give me your account details now. Màá transfer owó yẹn sí ẹ. Màá kọ́kọ́ transfer 1 million sí ẹ, kó mọ̀ pé mi ò ṣeré. Màá wá fún ẹ ní balance 1 million tí bá parí everything.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Just tẹ́tí lẹ́kọ̀ọ́. I'll give you the instruction and you carry it out the way I want us to carry it out.
Yes, ma.
Is that clear?
Mo promise.
Nobody must hear about this.
Mo promise pé màá ṣe ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ. Wow. Ìyẹn ló kéré jù.
Àbí kí ló kí ló farú nǹkan bẹ́ẹ̀ yẹn ná? Who is Jibola to my daughter? Níbo ló ti ṣe iṣẹ́ ọ̀sán àtòru máa ń pàdé ni?
In fact,
Surprised.
₦2 million.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní fẹ́, Ọlọ́run ní jẹ́ kó fẹ́ra. Lágbára Ọlọ́run, wọn ò ní fẹ́ra. Wọn tẹ̀ ní rìnnà pàdé. Account number yẹn.
Mommy! Mommy! Ṣé mommy ti lọ ni? Mommy!
O ò believe nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ni bí Tẹ́ni ṣe ń pa irọ́ yẹn.
Ó yà mí gan lẹ́nu. Wo ṣáà má dà sí, ṣó ti yẹ? Má dà sí. Gbogbo tí ojú bá rí kọ́lẹ̀ ní sọ.
That criminal.
Alex, ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣé gan ni.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ ti fẹ́ máa lọ.
Àti lọ, Tẹ́ni, why are you lying? Báwo ni wọ́n ṣe máa sọ good things nípa Jíbọ́lá àti bọ̀bọ̀ Richie tó kú yẹn?
Ẹ́ wait o, Richard wo ló sọ náà?
O mọ̀ pé Richard kú ni, ìgbà tó ń gbé sá lọ lórí bike, ó ní accident. In fact, government take over owó yẹn, the money is with us now.
Ọlá àtijọ́ ló máa ń pẹ́ mú yàn. Orí mi ló mú. Ah, Olúwo mà ṣe o, Olúwo ṣe o tó dá èmi àti ọkọ mi láre.
Tẹ́ni, but ó mọ̀ pé Jíbọ́lá ló wà ní behind nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Alex, jọ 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 jọ, ṣé wọ́n ló kidnap mi? Ẹ̀hẹ́n, ọkọ mi sọ fún mi náà. Ó yẹ kí n ti pe mọ́mì mi. Ṣé o mọ̀ pọ́kàn mi? Ọtọ́jọ́ tí mo ti pàdé ẹ̀ ní supermarket lọ́nà ayé mi ti dojúrú lọ́jọ́ yẹn náà lóòótọ́. Ìwọ ló kidnap mi lóòótọ́. Fóònù mi dà kí n pe mọ́mì mi. Ìwọ ló kidnap mi, Alex. Ìwọ ló kidnap mi. Parọ́ pé ìwọ kọ́ ló kidnap mi. Wọ́n máa pe ọlọ́pàá lẹ lórí. Sórí bó ṣe wà yìí? It's better you stay out of my business. Irú èèyàn rádaràda wo ni ẹ náà?
Tẹ́ni, I'm your friend.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ ọ̀rẹ́ wèrè wo la jọ ń ṣe ká ẹ kúrò lọ́nà kẹ párò lọ. Ta ló lọ́rẹ́ wèrè? Ta ló lọ́rẹ́ òṣì? Ọ̀rẹ́ wèrè wo lèmi àti ẹjọ́ ń ṣe?
Tẹ́ni.
Má dá sọ́rọ̀ mi mọ́. Bó ṣe máa ń ṣe nìyẹn túlé túlé.
See, Alex, just calm down. Just, yeah, there are better things left unsaid. Just leave her alone. Kó gbé ara ẹ̀ kó rẹ́ kọ́ńkọ́. Just leave her alone. Don't even, just calm down, okay?
No, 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 this is very unfair.
You're not even involved again, yeah? So leave her alone. Don't want to dá sí, just leave her dá sí.
So, also just make it just leave No,
Leave it alone. Leave it alone. Alex, leave it alone.
Ah! Can somebody help me spell gorgeous? Such a gorgeous woman. Ah! Mommy, you are beautiful. Ẹ fine. Ah, ah. Ẹ pé lọ́mọ, bílẹ̀ tí ń lọ báyìí.
Kí lẹ fẹ́ tọrọ? Kí lẹ fẹ́ tọrọ?
Actually, mi tọrọ nǹkan kan náà, but I want to see you for something.
Ẹ ṣáà nǹkan fẹ́ jáde.
Just 2 minutes. Just 2 minutes.
2 minutes.
Mommy, just 2 minutes.
Your time starts now.
Ah!
Two.
Don't count now, mommy.
Three.
Calm down.
Okay, Chima Casino coming.
It's about the issue of Tenny.
What about Tenny?
Mo ní feeling bẹ́ẹ̀ ni pé we are like forcing things. I mean, I'm from a good home, so is she. So I believe tá bá jẹ́ kí nǹkan tún kó smooth, kó kàn go natural between èmi àti ẹ̀, ó máa better. Force is not really working for me.
Who is forcing what?
Mommy, I'm not saying you're forcing anything, but ẹ wò mí now. Mo jọ yín, I'm a fine boy. If I go out there now, I can just get anybody I want. Eh? Ẹ̀yin ni mo jọ now.
Eléyìí tó ti wá ń ṣàlàyé fún mi sí pé fine boy ní ṣọ́kí mi mọ tí mo bí.
Ẹ mọ̀, but
Ọmọ tí mo tọ́ láti kékeré tó fi dàgbà báyìí, wọ́n ló ṣe máa ṣàlàyé fún mi pé fine. Ó tiẹ̀ ti yé mi. Eléyìí tó ti dogun ní ọmọ wa máa ṣàlàyé fún wa pé àwọn fine. Ó ti di ká jókòó ká wò dáadáa. But seriously, mi ní kọ́rọ̀ ìdànù. Ṣèbí nǹkan tó fẹ́ rí mi fún rẹ̀?
Yes.
Sí wàhálà, mi ní kọ́rọ̀ ìdànù. Because àwọn Yorùbá ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá lé ìfẹ́. So mi ní kọ́rọ̀ ìdànù wá fún mi ní time láti rò. And I need to quickly correct one thing. Nobody is forcing anything. Nobody is pushing anybody. Hmm?
Okay,
So I want you to erase that from your memory. Èmi ni mo ṣáàbì ẹ̀, mi dẹ̀ ìlàjú mi sílẹ̀ kí ni kò tọwọ́ bọ̀ náà. Ó lè dáná ní gbogbo nǹkan tá à ń ṣe. But then, like I said, I'll think about it.
All right, Mommy.
Ṣé mo lè máa lọ síbi tí wọ́n lọ?
Yes, ẹ máa lọ, ṣe máa fún mi ní hug náà.
Kí ni? Àyà bá ń gbé báàgì. Kí ni ṣe?
Ṣé pink àbí black?
Ní kí káàbọ̀ sáàárín wa ni.
Káàbọ̀ Àríkẹ́. Kí ló ṣe? Kí ló ṣe? Ìgbà tá a máa fi rí báyìí ló sọ pé òun débi kan, òun rá àwọn kan tó péjọ, bóun ṣe rí wọn bá tún disappear mọ́ òun lójú.
Orímọ̀dé yẹn ń wò yìí, olówó inú ẹbí yín wà.
Honestly, ọlá ìyàwó mi lẹ ń jẹ.
Ọlá yẹn dẹ̀ ní kàn máa jẹ lọ.
Gbọ́, mo ti ṣetán láti mú ẹ̀rìn kí n dẹ̀ mú ẹ̀rìn débi ọlá ẹ̀.
Ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀, alápẹ̀pẹ̀ má sọ bẹ́ẹ̀ jóná.
O ò lè fọbọ́, o ò lè gbálẹ̀, aṣọ tó ń wo o ò lè fọ́, pàṣípàṣọ fún dry cleaner.
Ohun tó o bá rò lọ́kàn, ó di dandan kó ṣẹlẹ̀.
Ṣé tí n bá sọ pé kẹ́ fún mi ní 2 billion àti mọ́tò, ṣé ẹ lè fún mi?
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Hello, young lady, jọ mi ò fẹ́ o, ṣùgbọ́n mo fẹ́ fowó bá ẹ ṣeré. Bẹ́ẹ̀ ni, tí account number ẹ síbí, màá transfer 1 million sẹ́nsìn.
Tó bá transfer ₦1 million sí, màá transfer ₦2 million sí.
Tó bá fún 2 million, màá fún 3 million. You know what?
This is your car.
Mọ́tò yìí, mọ́tò yìí ṣe, mọ́tò yìí pọ̀ fún ẹ. Sísá mi kò pọ̀, máa wà á.
Àríkẹ́, àyẹ́ tì kí gbangba.
Ń gbọ́ wọn lọ́kọ ẹ pààyàn.
Ọkọ mi pààyàn.
Pẹ̀lú nǹkan tá à ń bá lọ, ó ṣeé ṣe kó involve àwọn ritualist. Let me be on this case. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí n máa ṣe, máa ṣe.
Ó lè torí ẹ ló ṣe yìnbọn fún mi lẹ́sẹ̀.
Orí àbúrò ẹ̀ pẹ̀lú guy kan. You and I know I can't do that. You know the implication.
You are a disgrace to the force. Because ó máa máa jẹ́ kí wọ́n máa sọ ọ̀rọ̀ oríṣiríṣi tí ò dáa sáwà ọlọ́pàá.
Ó tún parọ́.
No, no, no.
Like, inú mi ń dùn, mo expect pé kínú tiẹ̀ náà dùn pé mo lóyún. Ó dẹ̀ ń bá mi sọ pé ìgbà wo ló lọ tó lọ sí Abuja. What's my business with that?
Tá bá rí ọmọ yín, you are not leaving this place.
Ìwọ fẹ́ pa èèyàn, ṣé ò rí mi bí ni kò pa mí ni? Hey! The guy shoot me o. This guy, you be learner.
From this moment, mo fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí bá mi trail Ṣẹ̀san. Okay, sir. Gbogbo ibi tó bá rìn sí, gbogbo orí ẹ̀ mo fẹ́ mọ̀. Yes, sir. Time for what? Okay, I promise I will explain.
Tèmi kí n ṣílẹ̀kùn fẹ́ni ń wọlé, kí n ṣílẹ̀kùn fẹ́ni ń jáde, ọ̀tán.
Ìwọ ló gé ẹran ara ìyàwó mi.
Ẹran ara ẹ̀.
Who brought my wife here? Name! I don't know. I don't have his name, sir.
Ó ń dún màhúrú màhúrú. Ó ń dún màhúrú màhúrú. Ó fojú járó kò lè rẹ́ṣọ́. Nínú òkùnkùn ló ti ń bú ramúramù mọ́ni. Ẹ jẹ́ ká kíyè sára, ìfúnra lókun àgbà. Ìfúnra, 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 ìfúnra. Àní ìfúnra lókun àgbà. Ìfúnra, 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 ìfúnra. Onílé òfúnra, olè ní oko lọ. Àní bónílé òfúnra, olè, olè, olè ní oko lọ. Àyà ta ló ń bẹ nínú ẹ̀kú? Ta ló.